Bá a sọ̀rọ̀ kò yé mi rárá. Àṣàbí, Àṣàbí o, Àṣàbí o, jẹ́ ń bá ọ lọlé. Mo fẹ́ mọ̀ àwọn òbí rẹ, jẹ́ ń bá ọ relé. Tó bá dára sí ò bá wọn ní kó o. Alẹ́ ṣù sílẹ̀, ọmọ pàǹdọ̀rọ̀ ó jálù. Eléni àbẹ́ni, ẹ wí fún mi kí n gbọ́. Àṣàbí, ẹ bá mi kí Àṣàbí o. Ẹ bá mi kí Àṣàbí oníkọ̀fí. Ẹ kí, ẹ kí, ẹ kí Àṣàbí oníwà tútù bí àdàbà o. Ẹ bá mi kí Àṣàbí oníkọ̀fí. Ọmọ rere làṣàbí, ọmọ rere làṣàbí o. Ẹ bá mi kí Àṣàbí oníkọ̀fí. Ọmọlúàbí làṣàbí o, Àṣàbí ṣàdọ́là. Ẹ bá mi kí Àṣàbí oníkọ̀fí. Àṣàbí o, Àṣàbí owó, Àṣàbí o, Àṣàbí àtàtà. Ẹ bá mi kí Àṣàbí oníkọ̀fí. Alágógó lẹ́kùlẹ́kù, àwọn èèyàn rò pélémọ̀ pélémọ̀ Àṣàbí. Ẹ bá mi kí Àṣàbí oníkọ̀fí. Àṣàbí onínúure, oníwà rẹ̀ làṣàbí. Ẹ bá mi kí Àṣàbí oníkọ̀fí. Ta ló lè mọ ọ̀rọ̀ bí ẹlẹ́jọ́ kó wá wí?
Gíga mo ṣẹ̀rùbá ẹ, mo máa ń ṣẹ̀rùbá wọn. Olówó làgbà máa ń ṣẹ̀rùbá anybody. Ó ti yẹ gbà pé bó ṣe ń ṣẹlẹ̀, wọn náà ti mọ oríṣi tí mo ṣe wá kẹrẹ burú ẹ mọ́ bí. Sórí èmi tó ń wò yìí, èmi gangan ni wọ́n ń pè lólówó làgbà. Ohun tó wó bá ṣe ti ọ̀run la máa gbé. Orí wọn, èmi gangan lọ̀rẹ́ ọ̀rìn òjòjú tó sọ fún mi pé ní ìgbà tí àwọn sontún tí wọ́n mú máìlèrò àtúndáre òun ẹ̀rìn òjòjú ni wọ́n pè wọ́n dẹ̀ release wọn fún one time. Owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo lówó lọ́wọ́, máa dẹ̀ tọ́jú ẹ̀. Mi ò fẹ́ fẹ́ bí àwọn ọmọ TikTok yẹn o, èmi fẹ́ fẹ́ gidi gangan bá ṣe ń fẹ́ ènìyàn torí arẹwà gidi ni ẹ́. So ti yẹ, mo fẹ́ jẹ́ kájọ kú sórí Twitter, kájọ máa tweet lọ. Ẹ mo like ẹ gidi gan. Ọlọ́run ọba ń gbọ́, kò sí wàhálà mọ́mọ́, má wọrí, èmi ò dàgbà má ṣoge mọ́. Gbogbo ibi tó bá ní ká bẹ̀rẹ̀ lọ ká ṣe gbogbo ẹ̀ la máa ṣe wọ́n ṣàtìṣe.
Kò sì kó rí burúkú dànù, ṣó ya wèrè ni? Ṣó wọ́n pa ayé ẹ̀ ti bàjẹ́? Ayé ẹ̀ ti bàjẹ́ pátápátá. Olówó làgbà nìkankan, olórí burúkú ọmọ kékeré ni.
Ẹ̀rọ ni tí wọn bá tó sì ya wọn lè bí ẹ.
Ibi yẹn wà.
Àfà.
Mo gbà mí, mo rí bẹ́ẹ̀ ṣe ń bá àwọn ọmọ yẹn pò Mo jẹ́rìí ẹ̀ náà.
Orí mi bí ṣe ń bá ọmọ yẹn pò. Olórí burúkú lọmọ yẹn, mo máa láìpẹ́ gan.
Olówó làgbà.
Ọmọlé wọn.
Mo mọlé wọn.
Ọmọlé wọn.
Mo mọ bàbá yẹn.
Àfọwọ́ finish ẹ̀.
Àṣẹ kí ni?
Àfọwọ́ finish ọmọ yẹn, ọmọ yẹn fáìn, kò ṣe kékeré. Ó rí dòmùdòmù, ó rí pùrùpùrù. Kò tóbi jù, kò sọ́ra jù, kò lọ́yàn jù, kò nídìí jù, gbogbo ẹ̀ kan mọ́ ń bẹ́ síbẹ̀ ni.
Ó rí kíni?
Tí n bá kọ́kọ́ mú Wọ́n Wọ́n ti pè Ṣé ọmọlé ẹ̀?
Wọ́n pè mí o. Wọ́n pè mí o. Wọ́n pè mí o.
Ara tiẹ̀ ò balẹ̀, Ọlọ́run ló mọ ọlọ́. Ó dà pé orí ewé ojú omi ni wọ́n ti sun oorun ẹ, ìyá àti bàbá ẹ, ààrẹ ò balẹ̀ olóṣì. Ọmọ yìí ti bá mú, tí n bá kún, tí n bá kọ́kọ́ mú báyìí, èmi ò ṣe pé kínní, èmi 3 minutes máa nù kẹ̀, èmi dára ti sán. Tí n bá kọ́kọ́ mú báyìí, máa kún sọ̀tún, máa kún sósì, máa wá yọ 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 yọ, máa rò.
Má ṣàbí. Ṣé mo ń wo àwọn nǹkan kan tí mo dẹ̀ fún wọn máa bẹ̀rẹ̀ sí ẹ̀ látọ̀la lọ pé wọ́n tún gbogbo ilé ìkún. Wọ́n ti bá àwọn tí ó sọ̀rọ̀ tí wọ́n ti wo kọ́tẹ́sì lé Ọlọ́run má jẹ́ ká ilé aburú. Tọ̀pẹ́ nínú àwọn ọkọ ọmọ mi tí ń bọ̀, ọkọ Àṣàbí tí wọ́n máa wá. Ẹlòmíì dẹ́ pé níjọ́ tó bá ti wà náà ló máa wá mọ́. Tí àwọn Àṣàbí bá bímọ, wọ́n sì kàn wọ́n sì kankan ní ọ̀dọ̀ wọn, wọ́n sì lọ sí. Èmi wá rò pé ká ṣe gbogbo ẹ̀ kó perfect. Wọ́n wá rí má sì lé kó lè má bá supervise wọn dáadáa. Kí wọ́n ṣe gbogbo ẹ̀ kó neat gan.
Ẹ dúró ná, ṣáṣàbí lòun mọ́kọ bọ̀ wálé ni.
Ṣé ó ṣe bá mi sọ? Ṣé bẹ́ẹ̀ mi ní sọ bí tí ó lọ fún un? Èmi tẹ́ pé ńgbà mo bí kékeré mi mo ra fúdù fún, ṣé tó lọ sọ fún mi pé irú fúdù báyìí ni rà fún mi? Èmi ní sọ pé ilé ọkọ tí ó lọ rèé.
Ẹ̀yin lẹ fẹ́ fi lọ́kọ fúnra ara yín.
Tó ọmọ Àkànjí ni.
Àkànjí. Ṣé èyí tí ìyá ẹ̀ tí wọ́n kọ́lé mẹ́ta sẹ́gbẹ̀ẹ́ ara wọn ṣóhun ni?
Ìyá Àṣàbí, Àkànjí ló pè lóò close ẹnu ẹ.
Kí ló kàn mí láti close ẹnu mi? Ìbéèrè tèmi béèrè ní kẹ́ dá mi lóhùn. Ẹ jọ̀ọ́, ṣé Àṣàbí gangan fúnra rẹ̀ ló sọ fún yín wípé Àkànjí lòun fẹ́fẹ́ ló mú wá fún yín?
Ìyá Àṣàbí.
Ẹ ẹ tó bá tiẹ̀ bí yín léèrè wípé ẹ jọ̀ọ́, ẹni tó fẹ́ fọmọ yìí ṣọ́lájọ sọ, ẹ fẹ́ ba yí ẹ̀jẹ̀ àbí ẹ fẹ́ kó yan ìfẹ́ fúnra rẹ̀? Ẹ̀yin lẹ fẹ́ yàn fẹ́ lé lọ́wọ́, ìfẹ́ ikú pani lẹ fẹ́ yàn lé lọ́wọ́. Kí ló dé tẹ̀ ń hùwà báyìí náà?
Wá ọ̀gbẹ́ni tí o ti rí ìfẹ́ owó òrí ni ìwọ gan gbà tí mò ń fẹ́ ọ gan, ó ní tó wò mọ́ mi la fine boy ní mí nì.
Nígbà tẹ fine boy tí mo fẹ́ yín, ìwà wa bára wa mu ni, ọ̀rọ̀ wa jọ yéra wa ni.
Ṣé bẹ́ẹ̀ nu ara Rárá. Yàtọ̀ fún yùn. Ìyá Àṣàbí fúnra ẹ lọ fẹ́ nu ara ẹ sọ fún mi pé ó rẹ̀ ń tọkọ làtọ̀ fine rè.
Èmi Ó dáa, kò burú, mo ti gbọ́.
tó ní abá kọ́ má fẹ̀mí ó kú ni.
Ṣé bẹ́ẹ̀ mi lèmi sọ bẹ́ẹ̀? Ẹ̀yẹ wá jẹ́ káṣàbí sọ pé dandan òun Àkànjí lòun fẹ́ fẹ́ fúnra ra. Ṣé bẹ́ẹ̀ mi lèmi fẹ́ nu ara mi sọ pé ó fine, mi rẹ́ni tó kọlà tó fine rè, àbí ẹ̀hẹ́n ebi gbà yẹn ò dẹ̀ tí gbogbo sójú ó tí ì máa gbójú sókè báyìí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni.
Sọ pé ńgbà yẹn báyìí tí ẹ bá ní kó lọ kó kinní abọ́ àjàsí tí wọ́n ń tà wá tó fà bọ́lẹ̀ tó sàwárí wá bá mi, ó ti gbàgbé ni.
Ẹ fọ̀rọ̀ sílẹ̀, ọ̀rọ̀ yẹn kọ́ là ń sọ, à ń sọ̀rọ̀.
Sọ pé ọmọkùnrin kan báyìí bá lò tí mo máa lé ọkì báyìí báyìí tí mo fi lé bá lò ń gbà náà ni mo lé pa. Sọ̀rọ̀ rántí.
Bó bá rí bẹ́ẹ̀ ń gbà náà, ó wù mí, mo wù ẹ́ ni. Ẹ jẹ́ ká ṣàbí fúnra rẹ̀ kó wá fẹnu ara ẹ̀ bí mi sọ wípé Àkànjí yẹn ló wù ú. Ẹ̀hẹ́n, ìyẹn ò dẹ̀ tó kẹlẹ́ tún lè ṣe ilé wa ṣe fine, ó beautiful.
Èmi máa pèkì fún gbogbo tó ń tẹnu.
Ó lè torí kíni? Torí kíni?
Láyéláyé ẹ má lówó fún mi máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ gíní.
Ẹ jẹ́ lọ jókòó ara yín jàre. Ah, béèyàn bá bímọ, èèyàn ń wá ohun rere fọ́mọ ni.
Tó rere kó rà kàjí ni. Tó rà kàjí bó ṣe rí full body.
Ó dà bẹ́ẹ̀, mo láàgì bẹ́ẹ̀ ṣe ló full body yẹn, ẹ fi full body ẹ lẹ̀.
Full money.
Full money ló tún full, ó full body, ó tún full
money. Ó full money.
Ó dà bẹ́ẹ̀, kò burú. Ẹ jẹ́ ká ṣàbí sọ pé full money tó níyẹn ó wò.
Má jẹ́ n bínú sí ọ o. Tásàbí ọba ya wèrè tí ò já fún ìyá ẹ̀jẹ̀ yóò sọ pákànjí òwú.
Torí kí ni?
Tí ó rí ìyá rẹ̀ ọba fẹ́ burú lọ́rùn rẹ̀ yóò sọ pákànjí òwú.
Ará, ẹ bá mi gbọ́rọ̀ yìí.
Náà mi, ó ṣe kú gbogbo wa mi.
Tọ́pẹ́.
Èsè ro èèyàn ni ọ́ o. Inú mi ló kún mọ́ bọ́ ọ̀tán. Mo dúpẹ́ gan, mo dúpẹ́, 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 mo dúpẹ́ pé ẹ àná mi, kí ló fẹ́ jẹ?
Inú tèmi gan dùn lọ́tọ̀lọ́tọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kí la wà wà múra wa. Tó bá jẹ́ tó ń jẹ jẹ́ ní kìnìún.
Ṣé akọ àbábọ̀?
Akọ yẹn ló máa da abo àti ṣàbí àmọ́ akọ gidi ni mo fẹ́.
Kọjá ààyè.
Wọ́n ti pa pa nìyẹn dà.
Mo ní mo ti ẹ̀rọ ìpinnu wọn bá pa kí wọ́n pa lójú mi.
Ẹ̀mi ò fẹ́ kán pa, kò ń ṣe pọ́ǹtà kejì ló.
Pé kọjú ju ní ẹ̀ tì ní.
Ẹ jẹ́ kán ti pa sílẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ rí ẹ jẹ́ tún wò ná. Ṣé ẹ ní kínní? Abo ọ̀bọ.
Abo ẹ̀.
Ìnàkí.
Tí o ti ṣe family planning.
Èyí tó ti ní bàjẹ́ dáadáa, òun ni kẹ́ bá mi ìjọba mi wá olúwẹ̀ rárá fi yẹn ṣara rẹ̀.
Ah, báwa sì jẹ́ pé kí ni ẹ jẹ pepper soup egbére.
Egbére. Egbére tí wọ́n ní wọ́n ń gbẹ́ ní ẹ̀ta rẹ̀ ní ẹgbẹ́dẹ̀ ní.
No, ara àti wọn ó ṣe pepper soup ẹ̀mẹ́ni tẹ́ jẹ́ gbọ́mọ ẹ̀ ní.
Sọrí nígbà táwọn sontú tí wọ́n mú máìlèrò àti Dáre, èmi ẹ̀rìn òjòjú ni wọ́n pè wọ́n dẹ̀ release wọn fún mi one time. Dáre àti máìlèrò wọ́n wá jẹ $1.2 million, wọ́n wá fún èmi ẹ̀rìn òjòjú ní túbẹ̀. Mo wá wí fún wọn pé Dáre ìbẹ̀lẹ̀ mẹ́kú sí. Sórí ọ̀rọ̀ tí mo sọ tán yẹn, ìgbà tí wọ́n jẹ pepper soup egbére ni wàhálà yẹn ṣẹlẹ̀ sí ẹ̀rìn òjòjú. Ìrè wà fúdà, èmi ò ní jẹ́rù yẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí àgbájú àgbájú gidi kan bá mi ṣe ní pepper soup, kan wá ra pepper soup, kan wá ra búrẹ́dì long sàárín ẹ̀.
Kí ni tí wọ́n máa mú lẹ́yìn yẹn ni àbílẹ́pọ̀ ní ọmọ kọ́ máa lọ kó ṣe pé bí ṣe bí school run lọ́wọ́.
Bóyá ó bímọ, bóyá ó ṣe family support yẹn ọkàn mi, bójá kọ ni bójá bo ni, kán ṣàmú láàyè kan dẹ̀ kán ti ṣe gbogbo ingredient pepper soup kan kan jù síbẹ̀ kan dẹ̀ bó mọ́. Tí o máa pẹ́ èyí tó bá japorókù yẹn, ejò tó japorókù ló ń dùn.
Àná mi yàwé àná mi ò jẹ́kùn.
Mo tún fẹ́ràn nǹkan kọ̀ǹkọ̀.
Kọ̀ǹkọ̀.
Kọ̀ǹkọ̀, téèyàn bá rí kọ̀ǹkọ̀ tútù tí wọ́n wá fi ẹ̀gúsí ba yí ẹ̀jẹ̀ bó ṣe máa gbé ẹ̀gúsí yẹn sórí rẹ̀ bí wọ́kọ̀.
Àwọn kọ̀ǹkọ̀ tó jẹ́ goalkeeper nù.
Bá rí kọ̀ọ̀kan tó jẹ.
Ẹ jẹ wéré Àná mi sọ jẹ̀gbín òòsà.
Ẹ̀hẹ́n, ọtí gẹ̀ẹ́tì ẹ̀. Ìgbín òòṣà tó fẹ́ pa mí ni ìgbín Ọbàtálá.
Funfun.
Mo máa mọ ẹ funfun báyìí.
Funfun ni o, funfun ni o. Èbó ògbín ni o, ọ̀pọ̀ èbó lè yùn.
Èèbó kọ́ funfun tó máa funfun bíi funfun ọba ìgbín Ọbàtálá. Olódùmarè máa jẹ. Ẹni tó jẹ́ ńjọ́ kìíní àná wọ́n sọ pé kò lè sọ̀rọ̀ rárá. Ló bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀.
Ọ̀dà àbí ṣé ó fi àwòsàn mú gàrí?
Àwùsá mú gàrí tó fẹ́ pa mí ni. Láwùsá tó yẹ pé téèyàn bá jẹ gan tó bá sápàyàn lórí ayé olúwa ẹ bàjẹ́, máa tó fi àwùsá mú gàrí combination burúkú nìyẹn. Àná mi, àná mi.
Ó Má fẹ́ jọ pa mí yín bọ́ pé ìyàwó rẹ̀.
Ọ̀ ṣe jẹ́ kí n jẹ súyà àti sùúrù àbí kí n fi sùúrù jẹ súyà. Mo wà ókè, mo wà ókè.
Ayé ọ̀tọ̀ láyé rẹ̀.
Mo ti fẹ́ràn rẹ ni.
Jẹ́ kí n pe ìyàwó rẹ̀ kó tiẹ̀ yọjú sí ọ.
Ọtí wà.
Ọmọ bó ti dé.
Ìyàwó mi yóò wà lé. Mo wá jókòó tọ̀tọ̀ láti. Mo láì
Ó ṣe pánú, wọ́n máa ń rí pé kàn rẹ̀ yọ.
Mo láì kọ́ mọ́ ẹ̀mú dábàá yàrá
Mo jẹ́ fẹ́ kó o máa ṣe múra yàtọ̀. Tó ọmọ kánópì.
Náà fi ń ta tẹ́ǹtì àbí
Tá tẹ́ǹtì mo fi òfin ṣe fìlà.
Èmi ní mọ̀tò sí torí òjò.
Ọ̀tọ̀ láyé rẹ̀.
Àkóṣe ló ń fi kánòpì ṣe fìlà torí òjò ni wọ́n á sọ yẹn ní permanent umbrella ọlọ́ọ̀ máa jẹ. Èmi ní mọ́tò tẹ̀lé kánòpì ṣe fìlà.
Mo pé wà rẹ̀ ọ̀tọ̀ lọ tó ń jọ́ bá ṣe wedding típà mo fẹ́ lò kẹ́ fi ṣe wedding o àbí katapila.
Wọ́n ti ń wo pé ká lo kíní tractor.
Tractor wo wọ́n mọ̀ rò pé oko lẹ́ ń lọ ni.
Àgbẹ̀ náà
Àmọ́ tó bá jẹ́ típà tọkọtẹ bá jókòó lẹ́yìn tí wọ́n bá ti délé ọ̀dọ̀ rẹ̀ báyìí wọ́n kàn típà báyìí yọkàn dẹ̀yìn méjèèjì lẹ́nu wí.
Wíì bí yẹpẹ̀. Aná burúkú lálẹ́ Ọyọ.
Ẹ Àṣàbí Àṣàbí sadọ́là Àṣàbí sàfáǹsì o. Àṣàbí.
Daddy.
Ẹ̀yà Àṣàbí sàbí arìngbẹ̀gbẹ́ ní ẹgbẹ́ náà ẹgbẹ́ òdùn ọlọ́tẹ̀ ní ọ̀fẹ́ kí ẹ̀yà kúnlẹ̀ kọkẹ́ kúnlẹ̀ kọkẹ́ àtọ̀.
Padà nà mí ayé òun kúnlẹ̀ mọ́ àwọn ọmọ TikTok kí ló ń jẹ́ kúnlẹ̀ lọ́wọ́ ìyá ayé Instagram ni wọ́n stand ní ọlọ́run ọlọ́run wọ́n hug ní láyé ìsìn.
Ó ń kí ìsìn ránṣẹ́ sí òkú bó ṣe lọ bí ìgbín. Ẹ̀yà ẹ̀yà
Hug ni.
Daddy.
Dìmọ́kẹ́ dìmọ́kẹ́ kó.
Kọ́tà ni.
Ẹ̀ẹ́dì máa kọ́ ẹ.
Daddy. Ọmọ mi mọ̀jọ PCC o.
Ẹ má bínú, ẹ má Wà á mọ́ báyìí ni.
Mọ̀jọ PCC o.
Èèyàn gbọ́dọ̀ wà á mọ́ kádàrá yín. Bó ṣe wà yìí ò lè dá ẹ. Màá bẹ́ẹ̀ múlẹ̀. Màá gbé ẹ lójú ògún. Màá fògún. Màá fà yín lálá. Ìyá yín lálá lẹ́ẹ̀kí ògún máa fà yín lálá búra. Mi ò ní dá ọ. Ẹ màá bá gbogbo ayé màá fi sẹ́.
Fábílì ayẹra ìwọ náà ṣe déédéé pẹ̀lọ́pẹ̀ ọ̀dà ìní wò yẹn ya ní ti bẹ́ẹ̀ pé ní ẹ̀yẹ kí sẹ́ra.
Kí sì ni? Fún mi lẹ́jọ́.
Máa ṣe bẹ́ẹ̀ bí.
Daddy, kí ni gbogbo eléyìí náà?
Àwọn wẹ́ ká ṣe wẹ́ ká tọ̀ gọlọgọlọ wẹ́ mọ̀ ọmọ òdò ní mi ní mi ní jà kulẹ̀ náà. Lè ṣe ọ́ sí náà.
Níbi táyé dé báyìí, daddy ṣì fẹ́ máa fi ọmọ lọ́kọ.
Mi ò ṣe mọ́.
Àṣàbí dúró náà. Ṣé nǹkan tó dẹ̀ ń sọ fún mi ṣó dẹ́ ẹ lójú?
Ó dàbí pé bóyá mò ń ṣe ni. Ọ̀rọ̀ kékeré ló pe nǹkan tó wà nílẹ̀ yìí. Daddy ní dandan dandan mo gbọ́dọ̀ fàkànjì. Ọ̀rọ̀ tó yẹ pé mi àti mọ́mì a lè sùn, a lè wo. Ọ̀rọ̀ tó ń pa mí lẹ́kún. Ọ̀rọ̀ tó ń gbomi jẹ́ gidi lójú mi mà ní kó má ṣọ̀rọ̀ kékeré.
Pé kí wọ́n fi Àkànjì. Àkànjì ológun ṣán, Àkànjì tó rí bí ẹrù olè. Ó lè fẹ́ o.
Tí ẹni fàkànjì.
Bọ́rọ̀ ṣe wá rí báyìí, kí ni wọ́n fẹ́ ṣe?
Kí ni mo fẹ́ ṣe? Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Èmi àti mọ́mì àmọ́ nǹkan tá a fẹ́ ṣe.
Wà wá fẹ́ Àkànjì.
Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Àṣàbí, èmi tí ẹ̀ ń rò nǹkan kan náà. Bí ẹbí yín ṣe pọ̀ tó yẹn, ṣé kò séèyàn kan nínú ẹbí yín tó lè bá daddy ẹ sọ̀rọ̀ tó dẹ̀ máa gbọ́? Ṣe bó ní ọ́n lábúrò? Ó ṣe jẹ́ ká lọ bá wọn. Sódà gbogbo nǹkan tó wà nílẹ̀ yẹn á tó ńlẹ̀.
Ẹ̀gbọ́n mi,
Bàbá tó dé.
Nǹkan kan ni mo máa gbọ́ tí Àṣàbí wá sọ fún mi. Ọdún èmi ti gbẹ̀rí yín jẹ́ náà, torí wọ́n lẹ́ni tá a mọ̀ lọ́sàn-án, a kì í gbéná wojú ẹ̀ lóru, tó tó ṣe bí òwe.
Ó pa mí tó bá necessary.
Ẹ jẹ́ ń pa mí. Nínú tó sọ fún mi, Ń jẹ́ kó yé mi pé ẹ fẹ́ fòun lọ́kọ. Èmi wá wò pé ní modern life tá a wà yìí, ṣérò ẹ̀ sì ń ṣẹlẹ̀ sá? Torí mo rántí pé màmá tiẹ̀ gan tó jẹ́ ìyàwó yín fúnra yín lẹ rí tẹ́ ẹ ló wù yín tí gbogbo ẹbí dẹ̀ fara mọ́. Ó sì máa dì sí tẹ́ ẹ máa rò pé best thing ní kẹ́ ẹ fòun fọ́kọ.
Ṣé tó fẹ́ bá mi sọ nìyẹn?
Ẹ̀gbọ́n mi.
Bó ń ṣe nǹkan tó fẹ́ bá mi sọ nìyẹn?
Ṣé nǹkan tí mo sọ yìí ò tó nǹkan ni?
Ẹ ọmọ mi, ṣé n tó lọ bá sọ nìyẹn?
Ṣé kò tó bá wọn sọ ní dájú?
Nígbà kò ń ṣe wàhálà, mo mọ̀ pé lágbára Ọlọ́run ìlú yóò dá débi tá a fẹ́. Ọlọ́run gbà fún wa. Àwọn ààrẹ tí a máa ní níròrùn tó wà lórí oyè nísìn, gbogbo àwọn ọ̀rọ̀ subordination wọ́n máa pa wọ́n ni.
Ọ̀rọ̀ tiyín.
Because mi ò mọ reason tó bá yẹ pé òfin gidi ti wà ní orílẹ̀-èdè yìí ni nítorí ṣe nísìn, kò yẹ kílẹ̀ ọ̀la mọ́ bọ̀.
Ẹ̀gbọ́n mi.
Èwo lẹ̀gbọ́n rẹ?
Lórí
Ní sùúrù, ó wálé ayé ẹ̀, mo wálé ayé tèmi. This is my own house. This is my family. Tọ́rọ̀ bá máa gorí fẹ́ẹ̀sì, ó ní láti jẹ́ àfòmọ́.
Lọ́rọ̀ èmi àti yín.
Fara ẹ̀rọ ṣé wàá jẹ́ kí n sọ̀rọ̀ nínú ilé mi? Kọ́ ọ má rí ìbínú alálẹ̀, kọ́ ọ má rí ìbínú àwọn alága, torí àga tó jókòó lè bí mo ṣe. Kọ́ ọ má rí ìbínú alálẹ̀ táìsì. Bẹ́ẹ̀ mo ń sọ fún ẹ, jẹ́ kí n sọ̀rọ̀ nínú ilé mi náà. Táàtì ẹ bá sọ wípé ọmọ mi ọmọdé ń ṣe, kí láti sọ pé ń ṣe wọ sọ́pọ̀ ọ̀rọ̀ rẹ yòrò ni àbí làákàyè rẹ ní òkú. Ọmọ sọ pé mo sọ pé nǹkan báyìí mo fẹ́ tẹ̀ wọ́n sí. Ṣé wo mọ̀ pé bọ́mọ ṣe rí lọ́wọ́ òbí ni bíi pé ojú ọ̀nà ni? Òbí ló máa má dá lọ́wọ́, ó ló máa sán koríko bí tọ́mọ ẹ̀ fẹ́ gbà, ó ló lọ́mọ bí ibi tó máa já sí. Kí ló ń sáà ń pẹ́ ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n mi? Síbẹ̀ àpàdé náà ìyá wa ni. Bóyá bí ẹ ti ń wo wèrè lọ́rùn wọn ti mú ọ tí wọ́n ti tó ti já sínú ìyá wa. Tó fi di pé ìwọ náà tí wọ́n sáà ń pè mí lẹ́gbọ́n rẹ̀ ẹ̀gbọ́n rẹ̀. Sọ́dọ̀ sọ pé ara ẹ̀ ń rẹ́jísà wa papọ̀ ni. Àwọn tó bá mọ iṣẹ́ ara rẹ̀ lọ béèrè kọ́ ló ń fọ̀rùn kí màámi. Oyún ẹ̀ di wàhálà náà. Kò sẹ́ni tó pupa náà wà rí ìwọ nìkan náà ni. Mo kò sí tó kàn mí láti pè ọlọ́mọ àlè. Mo jáde mẹ́ láti kékeré dàgbà. Ẹ mind you, anyway, ní mo fẹ́ sọ fún ẹ ni pé Babátúndé, bàtẹ́sẹ̀ rẹ̀ sọ pé mo fún ẹ.
Ẹ̀gbọ́n mi.
Ló jẹ́ kó máa rìn ní wèrè káàkiri bá mi bọ̀. Bí ẹsẹ̀ kú mi.
Ẹ ní sùúrù.
Adùn sábà ní.
Bàtà lẹ fún mi, ẹ̀yin kọ́ lẹ fún mi lẹ́sẹ̀. Èmi á bọ́ bàtà fún Èmi á bọ́ bàtà.
Lórí rò pé ó ti wà ókè ni.
Ṣé kí n bẹ́ wù náà? Èmi sáà kọ́ lẹ fún mi lẹ́wù.
Aago mi ni.
Ẹ wá jẹ́ èmi á bá àgọ́ ẹ jẹ́.
Bá mi bọ̀ náà.
Ẹ ní sùúrù ẹ̀gbọ́n mi.
Bá ń bọ́ aago.
Ẹ ní sùúrù, màá bá àgọ́ fún yín.
Babátúndé. Babátúndé.
Ẹ ní
Tó bá fẹ́ kíkú ọ̀pá lójú ẹsẹ̀ bá ń bọ́ aago.
Ikú ò lè pa torí pé ẹ̀yin kọ́ lẹ dá mi.
Ọmọ máa kọ́ ọmọ mi kọ̀ pọ̀ sí.
Ní sùúrù màá.
Àṣàbí. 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 Dìdélẹ̀, dìdélẹ̀, dìdélẹ̀. Àṣàbí.
Mami. Mami, mi ò ṣe ní sunkún. Mami, èrò mi lọ sílé ìwé. Mo kàwé. Kí daddy wa láwọn fẹ́ fi irú èmi, àwọn fẹ́ máa fi mí fọkùnrin torí owó mọ́ mi.
Wò ó, má pariwo. Ọ̀rọ̀ ariwo kọ́. Èmi gan ti rò ó, mo ti plan ayé mi báyìí. Mo lẹ́bí lẹ́kọ̀ọ́, mo ti pè wọ́n. Tó bá di láàárọ̀ ọ̀la, kò mú aṣọ bó ṣe mẹ́rin lọ́wọ́ ẹ̀ bá tó, kò dẹ̀ ṣe irun ẹ̀ láàárọ̀ ọ̀la. Màá fún ẹ ládírẹ́sì ẹ. Àwọn náà máa wá pàdé ẹ̀ di ọkọ̀. O ti gbọ́, kó lọ bẹ̀, kó ṣe irun ẹ̀ dáadáa, kó lọ. Má wù ú lọ. O ti gbọ́, o ti gbọ́. Má sọ̀rọ̀. Kó máa wá ẹ, máa ní mi ìrí ẹ, má dẹ̀ lọ́mọ mi ò sọnù. O ti gbọ́, o ti bá wọn sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́.
Àṣàbí ṣàdọ́là ẹni jalè ló bọ́ ọmọ jẹ́. Àṣàbí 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 o. Aṣọ tó kù ní kù ló ń jẹ́ gọ́gọ́ o. Àpálára Àṣàbí ìkóbá ní Èkó. Àṣàbí oníkọfí. Aṣọ tó kù ní kù ló ń jẹ́ gọ́gọ́ o. Àtẹ́lẹwọ́ ẹni kì máa yí tán ní jẹ́. Àṣàbí o. Àṣàbí o.
Aṣọ tó kù ní kù ló ń jẹ́ gọ́gọ́ wù. I have no father in this land. I have no mother in this land. Mi ò ní bàbá, mi ò ní yẹyẹ.
Ọmọ tó sábà kì í ẹ̀dẹ̀ ń gbó lọ́wọ́ ẹ̀, ṣé àwọn mọ́tò mi ni? Lórí ìta yín ẹ̀dẹ̀ ń gbó lọ́wọ́ ẹ̀, ṣé ìyàwó èrè ni?
Àlàyé Àlàyé, ní sùúrù náà, òun náà ni ò sọ̀rọ̀, kí ló ṣe ẹ̀?
Lórí ìṣe yín ni.
Farabalẹ̀.
Èmi ní farabalẹ̀, mo fẹ́ kú sa, sáyé sì alájà ẹ̀, mo fẹ́ kú sa. Ọmọ ṣe kò sí lójà fúnra kúkú ni ẹ. Tábà kì í lé lórí ìbò jẹ, wà á gbọ́ mi lójà fúnra kúkú ni ẹ.
Kò yẹ kó lè délé yìí, a máa ṣètò ẹ̀ ni.
Ọ̀gá yóò sí lé ni o. Ọ̀gá yóò sí lé ni o. Ṣé mọ́tò mi, ṣé mọ́tò mi, ẹ mọ́tò mi ni? Ọ̀dà kí lè jẹ láàsì? Ẹ bá ti ní mọ́tò mi ní tábà kì í. Tíkẹ́ẹ̀tì kọ́ bẹ́ẹ̀ ẹ má jà fún ara rẹ̀.
Àlàyé, àwa ò sí nínú wọn.
Wà á ṣe é ṣe èrè.
Kò yẹ kó lè tẹ́lẹ̀ yìí.
Ó wà ní bíyẹn náà wà á sọ fún mi lóhùn ni.
Àlàyé.
Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà? Kí ló ń ṣe sóò ríro ni?
Kí ló ṣe ẹ òde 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 òde?
Wàlẹ́
Orí kò bì ní òde òde òde.
Wọ́n ti gba báàgì mi o! Ẹ gbà mí o! Yeah! They don carry my bag! They don collect my bag! They don collect my bag o! Yeah! Wọ́n ti gba báàgì mi o! Yeah!
Ọ̀nà mi ni ní sọ́nà jẹ̀ṣà. Kí ló báàgì ẹ̀ ọ̀nà báàgì ẹ̀.
Ṣé kan tó dẹ̀ sọ gbogbo ẹ̀ ní?
Wọ́n ẹ má tó lé ọmọ ó jẹ́ ìsìn ó tó lé ọmọ ó ti ẹ̀ ẹ̀ jẹ́ jẹ́
Wà á ní sùúrù, ní sùúrù.
Wà ẹ ní gbogbo eléyìí tẹ̀ ṣe yìí náà, kí ló ṣe gbogbo eléyìí fún náà?
Ayé mi ti bàjẹ́ o, ayé mi ti bàjẹ́ o, wọ́n ti gba gbogbo ẹrù mi.
Ṣé gbogbo ẹkún tẹ̀ ń sun kọ́ ló lè ẹ̀bùn yín o? Ṣé àwọn pípù tẹ̀ ń wò yẹn? Nǹkan tó gbà lọ́wọ́ yín wọ́n ti gbàgbé o. Àwọn tẹ̀ ń wò yẹn àṣemálù ni wọ́n. Ọlọ́pàá máa ń rí wọn, wọ́n ṣe nǹkan fún wọn. Ṣé ẹrù tó gbà yẹn ẹ̀ lè rí gbà mọ́ láéláyé. Ìmọ̀ràn kan tí mo ní fún yín ni pé ẹ máa lọ jẹ́jẹ́ ara yín. Tínú bá tún bí wọn, wọ́n tún lè wá lù yín mọ́ bí. Ó bẹ́tà kẹ́ tètè máa lọ o.
Festac ni mo ń lọ, Festac ni mo ń lọ.
Máa júwe Festac fún yín bí tẹ́tí máa mọ́tò wà ń bẹ̀ yẹn.
Wọ́n ti sọ àdírẹ́sì ni wọ́n ti gbọ́ gbogbo ẹrù mi, wọ́n ti gba gbogbo ẹrù mi o.
Ẹ ní sùúrù. Àǹtí, ṣé nǹkan tó ń tẹ́lá sọ fún mi sí ni pé àdírẹ́sì ibi tẹ́ ń lọ ó wà nù ẹrù tó gbà lọ́wọ́ yín?
Ó wà bí wọ́n ti gba gbogbo ẹrù mi, wọ́n ti gba gbogbo ẹrù mi.
Ẹ ó yìí wà, ẹ ṣe máa mọ nọ́mbà èèyàn kan lórí.
Mi ò mọ nọ́mbà kankan lórí, wọ́n ti gba gbogbo ẹrù mi.
Ẹ bọ sísítà, ó yìí ń dáná tí wọ́n ò bá ṣe yọ eyín má ṣe padà sí ẹ padà sí tẹ́ tí ń bọ̀.
Mi ò lè padà sílùú wa, mi ò lè padà. Ẹ̀yin ò ṣe é lọ, mi ò lè padà.
Kí wàá lè fẹ́ ṣe báyìí?
Ọkọ ẹ ṣàánú ẹ máa ṣàánú mi ni o.
Èmi ò ní kankan tí lè ṣe láàánú nǹkan tí mò ń tà rèé.
Ọkọ jẹ́ máa tẹ̀lé yín lọ.
Tẹ̀lé mi lọ.
Jẹ́ máa tẹ̀lé yín lọ.
Ẹ ti mú gbẹ̀. Ẹ wo, ṣé ó gba àwọn èèyàn tẹ́rí láàrin títì tó ń lọ yẹn? Mò ń lọ́lé, mò ń lọ́lé òjà mẹ́rin tó nílé lórí. Èmi ò níbi tí mò ń gbé. Mo ò níbi ọkàn tí bá jáde láàárọ̀, ibi tí mo ti jáde náà ni máa ń padà sí. Mo ò níbi kankan tí mò ń gbé o. Nǹkan tí mò ń tà náà rèé.
Mo ṣàánú mi lọ lẹ́jọ́ kájọ máa jáde, kájọ máa wọlé, kájọ máa padà. Ẹ̀yin nìkan ni mo ní.
Kò possible àǹtí. Ẹ wo, ẹ wo àwọ̀ yín bó ṣe rí. Ẹ lè gbé bí tèmi ń gbé. Kò possible, ẹ lè gbé bọ̀. Nǹkan tèmi kò.
Mo lè gbé bẹ́ẹ̀, gbàgbé lélẹ́yìí, God favour ni Ọlọ́run kàn ṣe fún mi ni mo lè gbé bẹ́ẹ̀. Mo lè gbé bẹ́ẹ̀, kò síbi tí mi ò lè sùn, kò sí. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ dìde, ẹ dìde. Ibi nǹkan tí ọ̀rọ̀ mi ò lè yé yín o. Bọ̀ àfi tẹ́ bá débẹ̀ ibi tí mò ń gbé ẹ.
Mo lè gbé bẹ́ẹ̀, mo lè gbé bẹ́ẹ̀.
Ẹ lè gbé bẹ́ẹ̀.
Ṣé o mọ̀ pé àwọn bàbá manimani, bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n jẹ́ oyé wọn wípé aláìlójútì ẹ̀dá ní wọ́n á sọ pé ojú ti ọ̀rẹ́ wọn ojú òtì wọn. Bó ṣe ń wọ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ kò tẹ́ mi lọ́rùn, inú mi ò dẹ̀ dùn o. À ń sọ láti ṣe wọ́n sọ pé wọ́n gbé àṣàbí wà tiẹ̀ ó àbábá tiẹ̀. Ókè ká tiẹ̀ gbọ́ pé ìyá rẹ̀ kò ṣe ṣàwáwò yìí, ìwọ ọjọ́ ọjọ́ rẹ̀ ṣé wọ́n tún mọ ibi tí àṣàbí wà?
Daddy, mi ò mọ ibi táṣàbí wà.
Ò mọ ibi tó wà.
Bí ṣe pé wá pé ká máa bọ̀ bíbá iná lèmi náà mọ̀ kó sọnù.
Ọmọ mi tó wà bí ọmọdé mi ò sọnù, mo mọ̀ pé ọmọ mi sọnù wá sọ ọmọ tó ṣe fún mi. Gbogbo oníṣẹ́ orúkọ àwọn ọ̀rẹ́ yín pátápátá tẹ́jọ́ rìn, kò bá àti pé ẹjọ́ rìn jọ́ kan rí wo oníṣẹ́ wọn fẹ́ rí báyìí, ọlọ́pàá kò everybody.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ni wàhálà ẹ̀ náà? Mo sọ pé Àṣàbí ọmọ tèmi ò sọnù, tó bá yá ó máa wálé. Kí wá ní ìṣòro yín? Kí ni gbogbo rẹ̀ látẹ̀ ń ṣe kíní mọ́mọ lọ́mọ tẹ́ni kọ́ ọmọ lọ́mọ kọ́ lọ mú líìsì wá, ẹ máa fọlọ́pàá kó wọn. Tẹ́ bá fọlọ́pàá kó wọn, ọlọ́pàá béèrè lọ́wọ́ yín pé ṣe ráṣàbí inú ilé wọn ni. Ọlọ́run má jọ ẹ fúnra ara yín, kẹ fúnra ara yín, kẹ fọwọ́ ara yín sọra yín sínú ẹ̀wọ̀n.
Èwo nínú ẹ̀wọ̀n kí ni? Suspect ni wọ́n.
Suspect kí ni? Lórí kí ni?
Má tẹ̀wọ́ wèrè kan, ọmọ bínú mi o.
Má lọ, má lọ tí ẹ jáde, mo ní kó bá lọ.
Ó ní ọmọ lọ.
Ọlọ́pàá wo náà kó kiri?
Má wọlé.
Náà kọ́ ọlọ́pàá kiri.
Ọ̀dà jókòó bọ̀, bó ṣe lọ ẹ̀wọ̀n ló ń wo yẹn.
Ẹ lè máa fira yín ṣẹ̀sì, kẹ máa fira yín wọlẹ̀.
Wọlé ní
lójú ẹgbẹ́ àwọn ọmọ yín. Mo lọ́mọ tèmi ò sọnù, ẹ̀yin wá ẹ̀ ṣàgbọ́n rò pé nǹkan mi wà nù ẹ̀. Tí nǹkan mi bá wà bẹ́ẹ̀, jẹ́ kí n gbọ́.
Kí ni kẹ́mi tó wà ń bẹ ìyá àṣà?
Ẹ̀yin ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ bá bójú tó kíni kan fún nísìn nísìn, Àkàjí mo ti dájọ́ fún un níjọ́ tó gbéyàwó rẹ̀ tí tó bá ti jọ́ jẹ́ wọ́n yẹ kó wọ́n rí ajé ọ̀bà ríra ẹni ta ló fẹ́ jẹ́ ó ti sanwó fún mi.
Lọ́wọ́ ẹ̀.
Ó ti fún mi owó.
Ó ti fún ẹ lówó. Ó ti fún ẹ lówó.
Kí ló ń pẹ́ lẹ́rìn?
Tó bá ti fún ẹ lówó, ibi tó bá kówó lówó sí, lọ kó padà fún.
Kò ń ṣe owó tọ́kẹ̀ ẹ̀, owó bàbá gbọ́ ni wọn ò ní fún mi lówó ìyá gbọ́.
Ẹ ṣe èmi ò tí.
Apówó pẹ́rẹ́ǹtì gbọ́ ni màá fún ọ náà mẹ́.
Èmi ò tiẹ̀ fẹ́ kankan nú ẹ̀, èmi ò gbowó ìyá gbọ́, mi ò gbowó pẹ́rẹ́ǹtì gbọ́. Ìwọ tó gba gbogbo ẹ̀ náà, tó kó gbogbo ẹ̀ máa yá, ìwọ náà ni kò máa yanjú ara ẹ̀. Lọ dáwó padà fún olówó. Àṣàbí ò lè fẹ́ ni tó wí.
Máa gbọ́, mo fẹ́ kó sọ tòótọ́ fún mi.
Àṣàbí ò sọnù, kò dẹ̀ ní wá nulẹ̀ sọ́tọ̀ tí kú kọ́tà nìkan.
Ṣé kí ni o fẹ́ gé nínú kójú ó tì mí?
Ojú máa tì ẹ́ náà ni. Ẹni tí ò bá ti ní tìjú tẹ́lẹ̀ tó fọwọ́ ara ẹ̀ wá àìní tìjú yẹn máa yà, ojú máa padà sí náà.
Ojú máa tì mí.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ni mo fẹ́ láti 30 something years ago, ojú máa tì mí.
Ẹjọ́ ni o máa rò.
Ní tó ń pray fún mi nu. Wọlé pípa mò ń fẹ́ pólí báàgì ló kẹ́ wọlé mi, tó ń pray fún mi ní kójú tì mí. Wọ́n tó ti ní tó ti náà báàgì lẹ́dà nísìn nínú ilé mi.
Lámilékan, Lámi. Ó rí pé mi ò jẹ́ kí lè mọ̀ kí n tó wá báyìí.
Kí ló ṣe?
Mi ò sùn mọ́jú.
Kí ló fà?
Mo kàn ń gbọ́rò bọ̀ káàkiri, mo ń gbọ́rò àfi bí kò fẹ́ wá ká mi mọ́lé, wọ́n fẹ́ pa mí.
Àṣàbí, kò sẹ́ni tó fẹ́ pa ẹ́, kò sẹ́ni tó lé ẹ. Ṣé ibi tó ti ń bọ̀ yẹn, ó yàtọ̀ síbi tó wà yìí o. Ṣé nǹkan oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ níbi tó wà yìí? Lọ́sàn-án gangan o lè gbọ́hùn bọ̀. Tí ó bá jólè, ajọ́lọ́pàá, bó jẹ́ àwọn ọmọ kọ́tìsì yẹn, wọ́n máa jà. Tó bá dúró dáadáa bíbá yẹn gan, lọ́sàn-án gangan máa gbé wọn kọjá tó gbọ́dọ̀ sọ̀rọ̀. Ibo ń ṣe nǹkan kan, kò ń ẹnu ọkọ̀ ò lé ẹ. Nọ́mà tí ní pé wà yẹn ti máa ní láti lọ bèèrè lọ́wọ́ àwọn pípì yẹn bóyá ọjà lóru àbí bóyá pọ́lọ́pàá wa lé wọn.
Mi ò mọ ìbò yẹn pọ̀.
Ìwọ náà fún ẹ bóyá wà yẹn sì ó ti wà bíbá yìí, o gbọ́dọ̀ máa wà vigilant o, nítorí ọ̀sán gangan wọ́n lè bẹ̀rẹ̀ sí ní lé wa, wọ́n náà dẹ́ gbọ́dọ̀ sà wọ́n bá jìyà oníyà. Ṣé gbogbo àwọn ọmọ obìnrin tó ń rìn lóru àtàwọn tó máa ń kóńlé, tó máa ń sá kóńlé, gbogbo wọn ló mọ nǹkan tó ń fèsì o. Ìmí máa jáde lọ́sàn-án, wọ́n máa jí gbé, ìmí máa kó sọ́wọ́ àwọn olè lóru. Ó ti yẹ bọ́ọ̀ bí bọ́ọ̀ lé ayé ṣe rí nìyẹn.
Kí ni mo kóra mi sí báyìí?
Tó kó rẹ̀ sí nǹkan kan, Àṣàbí, for the meantime, ó máa tó mú ẹ lára. Ibi bẹ́ẹ̀ náà làwa náà wà yìí, ó ti gbọ́. Ṣé ètò rẹ̀ ló ṣe wá ní lọ tajà?
Má lọ tajà, mo ní kí kó wá sọ eléyìí tó ń dùn mí lọ ní díẹ̀ ló kù kọ́ pa mí.
Ìwọ bíi ti bá wo ewé làbọ̀ pa ẹ́ láì tó kò jẹ wọ́n lówó. Tètè lọ gbọ́jà ẹ̀, èmi náà máa ṣe tán sí i, máa bọ́ síta pẹ̀lẹ́ tó gbọ́ pẹ̀lẹ́.
Jẹ́ kí n gbọ̀nà bí kí n má tún gbà bí kó má jẹ́ kó tẹ̀lé mi kiri. Jẹ́ kí n gbà bí, jẹ́ kí n gbà bí, má jẹ́ n gbà bẹ̀yẹn mọ́, kó má tẹ̀lé mi kiri. Ṣé mi wá ṣe nǹkan bá má jẹ́ ẹgbẹ́ ọjà mi.
Ó lè gbà tó bá wọn ẹ̀kọ́ ni.
Mo jẹ́ n tún gbà bí, jẹ́ n gbà bí.
O tí mọ nǹkan tó kù.
No, rubbish ni. Ok, ṣé máa ní ẹ̀gbọ́n gbogbo mọ́tò làgà tíntín ni tẹ̀fín dá wà lálẹ́ tó wá di pé ó di wàhálà káwọn bọ́ ìṣẹ̀ tó máa kó mọ̀ síta tó wá ń yìnbọn. Ok, wọ́n ṣe wá kó mọ̀ síta lálẹ́ àná ẹ̀, tó bá jẹ́ pé ọmọ kan lọ crayfish wàkàtí bọ̀ lọ bá ń kọ́ kó dáa, kí ló ṣe é gan?
Àlàyé ayé tá a wà ń sìn, ayé no sleeping on the bicycle, gossip news sọ bẹ́ẹ̀. So bó ṣe wà ń sìn, àwọn driver laga tíntín, àwọn gangan náà sùn lè. Ok, ẹ ti mówó lẹ̀ tán kẹ́ ẹ tó máa identify ara yín. Àwọn boys ẹ̀ ti gbowó already, ó wá ń ṣe return money, níbo náà ti ń ṣe irú ẹ̀? So bó dẹ̀ ṣe wà bẹ́ẹ̀ ni ọ̀lẹ̀lẹ̀ tó wọnú ẹ̀kọ́.
Kò tún jáde mọ́.
Ẹ wá ẹ̀rọ àṣà olè ń dáhùn wájú aláyé yìí yẹn náà, àlejò tó bá wọnú ẹ̀ kò ní jáde mọ́. Ṣé ń bẹ́
Mi fẹ́ gbọ́ kọ̀kọ̀, mi fẹ́ gbọ́ kọ̀kọ̀ o.
Àwọn àbúrò yìí wá ọ̀bọ ìbò yẹn fọ́ọ̀mù jọ yẹn náà nìyẹn o, tó ń bẹ́kẹ̀ tó ń bẹ́lẹ̀ ṣọ́ọ̀bọ̀ bẹ́ẹ̀ ẹ̀ mọ́tò tèmi làgàtà mọ́tò ẹ̀ mọ̀ tó kọ́ sí níwájú ìwé ilé mọ̀ bẹ́ẹ̀ ẹ̀ wá ń ṣọ́ àlàyé wa ń bẹ́ níwájú mi.
Ẹ̀yin rí làgà títí níwájú mọ́tò.
Làgà títí tí wọ́n kọ́ síwájú ẹ̀ níwájú bọ́ọ̀sì yẹn tó kọ́ síwájú ẹ̀ làgà títí bọ́ọ̀sì.
Nǹkan tá a rí lára rí sí ni aago ní kọjá èdè bẹ́ẹ̀.
Yẹ káwọn driver, àwọn pilot mọ́tò.
Ọmọ sórí ìwà mo ti ń ṣu ẹ tipẹ́tipẹ́, bọ́ọ̀ ń kọ́ fẹ́ ló ń parẹ́ àbí máa wọ̀ rí náà máa kọ̀ mí fún ẹ pé ìyá ò ní lè parẹ́ ó dẹ̀ ń ṣú ẹ gan.
Ẹ kì í gbọ́, ẹ kì í gbọ́ kẹ́dákẹ́, ẹ kì í gbọ́ kẹ́dákẹ́ àbí.
Ọba bẹ́ẹ̀.
Ẹ gbọ́ kẹ́dákẹ́ àbí. Ok, yẹn ti lọ bẹ́ẹ̀. Ok, àwọn kan ní issue, àwọn boys fuck up, wọ́n fuck up gan ni o, but mi ò ní sọ̀rọ̀ kan. Mo fẹ́ kó ṣe báyìí ni pé kó lè mọ̀ pé inú mi ò dùn sí gbogbo nǹkan tó ṣe yẹn. Mo fẹ́ kó dá ẹjọ́ tó bá ti dá ní final.
Àlùbáríkà bá ní kí lọ dájọ́, ọmọ kan lọ ṣì bí lọ ṣẹjọ́ dání, ó ti yẹ ní lọ bí mi lábẹ́jù. But a normal good day, ó gbọ́dọ̀ wà street ìdájọ́ wà ń gbòòrò ni, ó ti yẹ ohun táwọn ọmọ yìí ṣe náà at the same time. Màá gbé ẹ débẹ̀ tán, confam lọ ṣe ohun tó normal lọ ṣe àlàyé, ó ti yẹ ohun tó normal lọ ṣe. Sórí ibi táláyé bá ti wà tó bá ti sí ń bẹ̀, táwọn tó bá kó lẹ́yìn àwọn ọmọ ogun ẹ̀ tó bá ti jà lẹ́yìn ẹ̀, ọmọ dúró ni ọ lóyà ni, ó ti yẹ. Tó bá tójú ẹ mọ́lẹ̀ lẹ́yìn, òun ni pé wọn lóyà sí ẹ, mi ò ní blame yín. But at the same time, next time, ọ̀rẹ́ ọ̀gá ẹ ọ̀gá ẹ ni sẹ́ló gbọ́sẹ̀ tiẹ̀ láti ẹ̀ kó máa gbọ́, ọ̀rẹ́ ọ̀gá ẹ ọ̀gá ẹ ni, ó ti yẹ, ó ti yẹ sí. But mo tó ṣe yẹn náà jẹ́ ká filẹ̀ ó normal ẹ̀.
Nísìsiyìí tí Làgàtì ti gbójú pé kò sí wàhálà mọ́, kó lè tọ́nú ẹ̀ dáadáa, ẹ ṣàyè fún.
Irọ́, kí ló ṣẹlẹ̀? Àlùbáríkà á máa gbé pátá yẹn dìde. À kí ló ṣe? Ẹ̀ tó bá ti bá lọ́bà náà, ọ̀gá náà ni ọ̀gá lèmi náà, aláyé lèmi náà. Ó dáa bẹ́ẹ̀ ìwà ẹ̀ lọ́wọ́ ẹ̀ ń tẹ́ bá fẹ́ mú bẹ́ẹ̀ ṣàyè fún yín lábẹ́ tẹ̀ yẹn pọ̀. Ó dáa sẹ́ló ace, ó dáa, gbogbo ẹ̀yin wà yín tí wọ́n máa mú sí ẹ̀ ṣe sèmi náà lọ́rùn. Ẹ̀ àbẹ́tẹ̀ yín ni mo wà.
Àwọn ọ̀rẹ́ máa ń wẹ̀rẹ̀ gan.
Àbákò mẹ̀sọ̀ gan fúnra rẹ̀ ní àgọ̀wé nígbà tí mo ti wà ń bẹ̀ tí mo ń ṣiṣẹ́ oko, nígbà tán gba àwọn ọmọ ẹ̀gán retaliate ni ìyàwó mi dà. Mẹ́ẹ̀lẹ̀ ṣe sùúrù, mo ti gbọ́ kó ti lọ sèkó. Ṣé èèyàn tó ti lọ travel lèkó ni mo fẹ́ ní sùúrù dé? Bàbá ọmọfẹ́lẹ́ àbí kí ni wọ́n gbé, àbí ẹ̀mẹ́fẹ́lẹ́ àbí àbámọ̀ mẹ́fẹ́lẹ́ ni ṣọ̀pọ̀nà fẹ́ pa ẹ́ ni o. Èmi mà já wèrè gan. Bàbá dangerous weapon tó wà lọ́wọ́ mi ló ló kà tí mi ò ti ní. Níbo níyàwó mi wà gangan?
Olúkúlùkù ajojú ẹ̀, Ayílála máa pa ẹ́.
Tí o máa tọ́ pé ní Ayílála, bàbá nù ni. Nígbà tí bàbá bá gbé ẹ délẹ̀, tó gbé ẹ délẹ̀, tó gbé ẹ sálẹ̀, sọ ma pàjọ níkùn ni ìkùn á decompose ni. Ara ṣọ̀pọ̀nà máa pe ṣọ̀pọ̀nà kó para.
Ṣọ̀pọ̀nà pa ẹ́.
Ara sọ́pa ẹ́. Ìyàwó mi dà. Bàbá yìí gbá mi, ìwọ lè gbá mi, ìwọ náà gbá mi. Ṣó yẹ kó gbá wèrè? Ṣó yẹ kí wọ́n rí ọmọlẹ́kì wíṣkì ọba wèrè kí wọ́n máa gbá? Máa gbogbo owó tí
Ayílàlà, Ayílàlà, wò á pa ẹ́.
Wo gbogbo owó tó fún mi máa gbọ́, àwa ní òpàdé ibi táwa ti wá gangan máa jẹ jẹ́ kí n sọ fún ọ lódò. Èmi ọmọ ayé ni wọ́n fẹ́ pa ló fẹ́ máa gbá ní gbùrùgbùrù. Èmi ọmọ òkìtì pupa. Ẹ máa ṣe kúkúrú mọ́ ẹ lórí. Máa tọ̀ bẹ́ẹ̀ bá rúgbó lù ẹ lójú orí ẹ bàjẹ́ ni èmi ló máa sọ̀rọ̀ ní ọmọ pàmò ìkàlẹ̀ lẹ́mí. Kí ló ẹ bá gbá mi ìwọ bàbá Ìbàdàn yìí?
Ẹ̀gbọ́n mi.
Ìbàdàn gbá mi, èmi ọmọ ìkàlẹ̀.
Máa bọ̀ landlord association ni máa gbá lóko báyìí. Ìfẹ́ ni wọ́n máa gbọ́dọ̀.
Kó ra gbá fún landlord association, kó ra gbá fún wọn. Ìyàwó mi dà.
Àṣàbí, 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 Àṣàbí o. Aṣọ tó kù ní kù ló ń jẹ́ gọ́gọ́. Àpálára Àṣàbí ìkóbá ní Èkó. Àṣàbí oníkọfí. Aṣọ tó kù ní kù ló ń jẹ́ gọ́gọ́. Àtẹ́lẹwọ́ ẹni kì máa yí tán ní jẹ́. Àṣàbí o. Àṣàbí o, Èkó náà ń pè mí. Aṣọ tó kù ní kù ló ń jẹ́ gọ́gọ́. I have no father in this land. I have no mother in this land. Mi ò ní bàbá, mi ò ní yèyé. Aṣọ tó kù ní kù ló ń jẹ́ gọ́gọ́. Èmi ò wá sẹ́kọ̀ọ́ Àṣàbí. Àṣàbí ṣàdọ́là. Oníkọ̀fí. Aṣọ tó kù ní kù ló ń jẹ́ gọ́gọ́. Àṣẹpamọ́ṣẹ́ kí lè jẹ́.
Oya.
Mélòó lẹ fẹ́ sà?
500. Wa 300.
Ọmọ nǹkan tí Nàìjíríà ń sọ ni.
Ṣé kò lẹ tí fi ń tẹ́lẹ̀ yìí?
Àṣàbí, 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 Àṣàbí oníkọfí. Aṣọ tó kù ní kù ló jẹ́
Ọlọ́run ṣàánú gbogbo wa. Ọlọ́run jẹ́ kígbà yẹn rọ̀ wá lọ́rùn.
Bójúmọ́ bá mọ́, bójúmọ́ bá mọ́, òbó bá mọ́. Àṣàbí máa gbẹ́wù mi wọ̀, máa gbẹ́wù mi wọ̀, máa ṣiṣẹ́. Iṣẹ́ lóògùn iṣẹ́ ọmọ ọ̀lẹ láyé ó gbà. A kì í múlé mọ́kò kíkan má má yẹ o. A kì máa í mú iṣẹ́ jẹ ká mú iṣẹ́ jẹ Àṣàbí o.
Ẹ ṣé sà.
Àṣàbí aláṣeyọrí
Ọlọ́run máa ṣẹ̀mí lọ́wọ́ ajé yín o.
If you work hard, you can be just what you want. So, ká ṣá máa forí tì ká sì tún ní tẹ́lọ́rùn o.
Oníbàárà ló lè bọ̀.
Bó pẹ́ o bóyá a jẹ́ Àṣàbí.
Kọ́fì yẹn máa gbádùn ẹ̀ gan-an.
Ìgbà bọ̀ tí ń ta kì í tẹ́ mi lọ́rùn.
Kí ló dé?
Máa ta tiwa lọ́tọ̀ọ̀tọ̀, a yàtọ̀ síra wa. Wọlé tó ń ta kọfí sí. Táwa wà náà ọmọ tí ń ta pàrágà ni, tí ń mu ẹ̀ tí ń mu pàrágà ni. Ẹ́ ó yẹ kó máa fi lé tà. Èyí táwọn ọmọ mú bí ó yẹ kó máa kí yàtọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ọ̀kan ń da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn ni.
Ẹ lè mọ favour tí mo ṣe.
Lè mọ favour tó ń ṣe kí ni.
Ẹ fẹ́ rán mi padà sábúlé wa.
Wọ́n àgbà abúlé kí wá ló wà ń bẹ̀. Àwọn ẹ̀kọ́ mọ́ tó bá ń yáyè tí wá lẹ̀. Wọ́n náà mọ̀ rí gbọ́mọ gbádùn ààrẹ yàtọ̀. Kò sẹ́ni tó lè rí iṣẹ́ ládùúgbò yìí. Ṣùgbọ́n ọ̀sẹ̀ nọ́mà kí láwọn la fẹ́ ṣàmọ̀ wọ́ ọ̀ràn náà ni. Kí ló ta fẹ́ ṣe? Ó ti dá báwọn, ó ti dá báwọn, ó ti dá báwọn. Ó ti dá báwọn sẹ́.
Ẹ bá yín pò kóòkì.
Ah.
Ṣé ń já kan sí i?
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ọ̀ya, Ọlọ́run sọ àjùgbà mi lọ.
Kí ló dé ẹ̀ fún
Ah. Ooo. Ọlọ́run àgọ́ ọmọ mi ládùúgbò yìí tí mo jó ń gbèsè ni. Ah. A ní ọ̀padà wáyé fún ọ lówó. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti mú èlé mefè. Ọwọ́ rẹ̀ sí lówó mi wà. Ọlọ́run jòdè láti àlàáfíà bá ti dé.
Kí n tèmi àtẹ̀mí efele àbí mefele.
Àní ọmọ wọrí, ń fọ lówó rẹ̀, mọ́ wọrí sọgbọ́n.
Ṣé fẹ́ rán mi padà
Àní ọ béèrè mi ládùúgbò yìí. Ah. Béèrè mi.
Èmi ò ṣe irú ẹ̀, bá ń mówó ẹ bá ń mówó ẹ bá
Kọfí rẹ̀ náà ní pa mí yìí, máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Tí bá tó bá dọ̀la tí bá débi ẹ̀ gbọ́dọ̀ má fún mi lówó mi o.
Àní jẹ́kẹ́lẹ́ mẹ́fẹ́ dé.
Elémefè wèrè wo, ṣé mi mo rán yín ṣẹ́kẹ́ kówó fún mi.
Tanga! Tanga! Oúnjẹ oúnjẹ nu o! Tanga! Oúnjẹ oúnjẹ nu o! Oúnjẹ oúnjẹ nu o! Tanga! Tanga! Oúnjẹ oúnjẹ nu o! Oúnjẹ oúnjẹ nu o! Kọ́ọ̀pù mélòó? Kọ́ọ̀pù mélòó? Oúnjẹ oúnjẹ nu o! Tanga! Tanga! Aba. Tanga! Oúnjẹ oúnjẹ nu o!
No way, no way. Má gbé ẹ, má worry. Má gbé ẹ. Are you mad? O fọwọ́ kàn mí lára. O crazy ni.
Ní kí ló ṣẹlẹ̀? Ṣẹ́gbọ́n ò sọ fún ẹ ni.
Pé kí ni?
Ẹ̀gbọ́n ti fẹ́ gba bẹ́tìn lọ́wọ́ tèmi, ó farabalẹ̀ ní kí ni o gbé ilé tó ń gbé wa.
Mi gbà tó bá kọ̀ bá fún ẹ fine, ó ṣí eré ni. Táyọ̀!
Àlàyé, calm down, ṣòrí ẹ̀gbọ́n ẹ̀ ó ti fi ẹ̀ ta tẹ́tẹ́.
Oúnjẹ ni ó ti fi girlfriend jẹ tayẹ tẹ sóògùn tó bá wù ló máa ṣe fún ẹ lálẹ́.
Ọ̀gbẹ́ni má sọ wípé mi lè fọwọ́ kọjá yìí. You know say na you win me, ṣé you no go carry my babe? Ọ̀gbẹ́ni.
Hello, calm down. Táyọ̀, ó fà àbúrò ẹ̀gbà bẹ́tì. Tẹ́tẹ́.
Ẹ wo ẹfìyẹn lẹ o ti lọ.
Okay, you know say na your sister.
Ẹ Táyọ̀, kí ló gbọ́n sí iná? Sóòótọ́ ni, ó fi mi ta bẹ́tì. Use me bet. Táyọ̀, ṣé mo lè ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ? Ṣé mo lè ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ? Ọjọ́ kan wà tó pé èmi àti ẹgbẹ́ ọjà. Táyọ̀ owó san, mo mú owó yẹn san, ó fi gbá bẹ́tì. Ah, ó dùn mí o. Bẹ́tì wẹ́tì. Ìdí òsì fọwọ́ kàn mí. Lọ́pọ̀ ìṣìkà bẹ́ẹ̀ lójú òní dá fún ẹ.
Ṣe sí àti orí bóyá insult me àbí orí bóyá enter me àbí.
Bá mi sọ̀rọ̀ bí ọkọ̀ kí ló bẹ́ẹ̀ ṣe fún ẹ?
Àlàyé Fún mi lẹ́sùn mẹ́fà máa.
A lè ṣe é tó yìí náà, má ṣe sọ àwọn ètò Jẹ́ ká bọ́ sí ìgboro ká lọ ṣe é.
Me.
Ṣé o bá bàbá rẹ̀ ṣe dàbí mu àbí?
Ṣé bí ọkùnrin
Àti kúrò bẹ́ẹ̀, àti kúrò bẹ́ẹ̀ máa fún mi.
I'm very, very sorry. I will not do anything.
Don't touch me. Ẹ wá ṣe family meeting nígbà yìí jàre.
Owó yọ. Tó fẹ́ fún ẹ láti, tó fẹ́ fún ẹ láti ibà.
Níṣẹ́ ni má fi yín sílẹ̀.
Are you normal? Yeah, let's go talk. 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 Let's go talk.
Cup mélòó? Cup mélòó? Oúnjẹ oúnjẹ nu o! Oúnjẹ oúnjẹ nu o! Cup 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 mélòó?
Betty! Betty! Ah, mo ti ń pè é látàárọ̀ fẹ́ ra tíì. Ẹ fún mi cup kan. Let's give.
Nescafe. Big one, small one?
Small one.
Ẹ má bínú bọ́dà. Ẹ máa láàmà mi.
Ẹ fi náà sí.
Bọ́dà, mi wà ní ṣéǹjì báyìí.
Ah, ó gbóná. Ẹ tẹ́ bá ti padà bọ̀, ẹ mú wá fún
Ẹ tí bá ti ń bọ̀ sí màmá. Ẹ ṣe gbẹ̀yìn náà lẹ ṣẹ̀ mí lọ́wọ́.
Kò sí wàhálà.
Kọ́wọ́ yín náà jẹ́.
Ah, ó ṣùọ̀, ó ṣùọ̀.
Cup mélòó? Cup mélòó? Oúnjẹ oúnjẹ nu o.
Babe, kí ló tó ń frown now? Come on, talk to me.
Talk to you báwo? Nǹkan mélòó mo fẹ́ sọ? Nígbà tẹ káwọn ọmọ tèmi táwọn ọmọ ní mi lára nulẹ̀. Èdè kan ló sọ apartment mi àbí kò fún mi lápàtmẹ́ǹt mi kò jẹ́ kí n nísinmi. Ó dẹ̀ yà mí yà àwọn ọmọ ìtorí Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀?
Ń gbọ́ ìrẹ́.
Oríṣiríṣi. Daddy, ẹ má dá wọn lóhùn o. Ṣe mọ́mì ló máa ń pariwo mọ́ wa. Ojoojúmọ́ ayé báyìí, ariwo, ariwo ni. Àwọn ọ̀rọ̀ ńláńlá tí mímú agbọ̀n lè sọ sí wa ló máa ń sọ sí wa.
Ok, mi tó mọ́ mi fún ẹ.
Sómi ìtàn mọ́mì fún ẹ ló sọ yẹn. Àwọn ọ̀rọ̀ tí mọ́mì ò lè sọ sí yín lèmi sọ. Ṣé mi bí tèmi ni?
How dare you? Babe, babe, calm down, okay?
Kí lẹ pè mí tí mọ́mì Michelle àbí? So mo bímọ tèmi.
Calm down.
Ọwọ́ lèmi ni màmá pariwo mọ́ iye mi ni màmá pariwo. O ti rí wèrè tó ń pariwo kiri.
How dare you talk to my wife like that? Eh? Irú ọmọ wo lẹ́ ń fẹ́ yà? Oh, nítorí mo ò sí around àbí? Ẹ wá ń bá ìyàwó mi sọ̀rọ̀ bó ṣe wù yín.
Daddy máa ń pariwo mọ́ wa ni.
Shut your mouth! Ah. So, ẹ realize pé ìyàwó bàbá èèyàn, ìyá èèyàn ni.
Mo tiẹ̀ lè bí ni.
And you're very correct now.
Kò sọ̀rọ̀ pé ìyàwó bàbá èèyàn. Let's Mo lè bí ni.
You are right. You are right.
So why tó ṣe máa refer sí mi pé ìyàwó daddy ẹ ni mí?
Now, listen. Anytime tí o bá tún fẹjọ́ yín sùn yín pẹ́rẹ́, then ẹ mọ̀rú bàbá tẹ́lẹ̀.
Ẹ wo, ẹ má jà ní sùúrù ìgbà tó ní màtí hypertension. I know at this rate, ọlọ́mọ jẹ́ kó jẹ́ pé hospital ní màá land sí pẹ̀lú cardiac arrest.
Ẹ mo ti wà.
Ọlọ́kùnrin kan ṣe yẹ.
No, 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 no.
Mo lọ nìyẹn.
Yẹn ò ní ṣẹlẹ̀.
Ọlọ́mọ jẹ́ rí laburú.
I'm around now.
Kó tó wá dì yẹn, ẹ̀yà mi yà wọ́n kó ní kálukú ní apartment ti tiẹ̀ lọ́tọ̀.
Okay, I know what to do. Just calm down.
Ṣẹ́rí, ẹ wo ọmọ tẹ́ bí. Ẹ wo ọmọ tẹ́ bí.
Are you not?
Ṣẹ́rí kẹ́kọ̀ọ́ gbà ni, ṣẹ́ ti rí.
Mo ń ṣe Snapchat ní.
Hey, hey, let me have the phone now.
Snapchat.
Give it to me.
Lami, Lami ò sọ kankan pa lítà fẹ́ gbà. Èmi tiẹ̀ ti wá ṣàwọn owó kan jọ tó bá rí nǹkan kan fi kún ká fi gba bóyá tó bá tiẹ̀ jẹ́ wá rọ̀.
Wàhálà ẹ̀ náà lèmi náà ń bá káàkiri. Bí wọn náà ṣe tí wàá sọ pé o ti ní ṣéǹjì díẹ̀ yẹn sí, màá fi kún tọwọ́ mi. Bẹ̀rẹ̀ táwa máa fi rí èní sọ́la, a máa gẹ̀ẹ́tì lẹ́yìn. Má wọ̀rí. Bọ̀ kankan ló kàn wá bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ fún ẹ. Ó lè rí bákan lára ẹ̀.
Ṣé mo ṣe é ni?
Ó ṣe kan fún mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé sórí ilé tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, mi ò ní lè bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀. Ìwọ nìkan ló máa gbé bẹ́ẹ̀.
Kí ló dé? Tí bá ṣe sọ fún mi, màá bèbè. Ó wá wò ṣe ní bá mi gbé. Kí ló dé tó ń ṣe báyìí?
Àṣàbí, ní sùúrù. Kò ṣe pàtí bẹ́ẹ̀ gbé ní wàhálà. Bọ́ èmi náà ti kó àwọn owó kan jọ, mo ti fi kọ́lé sí Ìbàdàn.
O kọ́lé àbò gbalé?
Mo kọ́lé.
O kọ́lé. Ṣé pẹ̀lú iṣẹ́ kọ́fì tá à ń ṣe yìí náà?
Ah, ṣé iṣẹ́ kọ́fì ò tó torí mi? Kò síṣẹ́ tí ò ní àlùbáríkà náà, kọ́ ló máa fa àlùbáríkà sí. Ṣé iṣẹ́ tí wọ́n á ń wò yìí tó ń wò pé ṣojú kọ́fì ṣojú kọ́fì yìí lọ? Kò síṣẹ́ tí ò lè ṣoríire ń bẹ̀. Àti ó ní pure water tó kọ́lé, àti alábàárù tó kọ́lé, àti wà ní tó ní kọ́fì. Gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, téèyàn ò bá ti yẹ oníjẹkújẹ, téèyàn ò yapa tán tán, téèyàn bá ti mọ̀ nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, kò sí nǹkan téèyàn ò lè fi ṣe. Tí wọ́n bá ti ń bẹ lọ́rùn àlùbáríkà, tálùbáríkà bá ti wọnú iṣẹ́ èèyàn, kò sí nǹkan téèyàn ò lè ṣe.
Ṣé o wá fẹ́mi nìkan lẹ́nu? Ó mọ̀ pé mi ò mọ̀wé èèyàn kankan bí. Owó fi mí lẹ̀.
Àṣàbí, Àṣàbí, mi ò fi ẹ́ lẹ̀. Sórí kò sẹ́ni tí ó hùn kó má jẹ èèyàn, kádàrá ni gbogbo wa ń lò. Ṣùgbọ́n àwọn pípù yẹn ṣe máa ń ṣe yẹn kò bẹ́ mi lára mu. Bàbá wo púpọ̀ nu wọn, kò ṣe gbogbo náà ló lè dáyàn mọ̀. Bọ́ nítorí pé àwọn lọ níbí, bọ́ ṣe ń lágbára yẹn ti pọ̀ jù. Òun ni ò jẹ́ kí mi lè gbé pẹ̀lú wọn mọ́. But mo promise ẹ, kí n tó lọ, màá rí pé mo gẹ́ẹ̀tì ilé yẹn fún ẹ. Màá ṣe nǹkan tó yẹ kí n ṣe, màá bá wọn sọ̀rọ̀.
Kò lè dàbí ká jọ gbé. Lámì kò lè dàbí ká jọ wà.
Àṣàbí, a lè jọ wà títí náà, oníkàkú náà máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ náà gbẹ̀yìn. Ó ti yé ẹ. Ìwọ náà ti mọ ọwọ́ wọn. Nǹkan tèmi kàn máa sọ fún ẹ ní pé mọ nǹkan tó ń ṣe. Tọ́wọ́ kọ́bọ̀ tó bá ń pa, mọ nǹkan tó fẹ́ fi ṣe. Téèyàn bá ti yẹ oníjẹkújẹ, ká tó wí ká tó fọ́ náà máa kú òbí báyìí náà.
Ọdún wo lèmi náà fẹ́ kọ́lé? Ọdún wo mo fẹ́ kọ́lé?
Ava.
Alpha náà.
Martini.
Kí ló ń ṣẹlẹ̀?
Ava. Ava ọmọba.
Ó ga o.
Alpha Ajéwọ̀n. Eléré. Martini, kí ló wà?
Mo là á lẹ́bi làlígà, kí ló ń ṣẹlẹ̀?
Nǹkan kan ló ń ṣe mí jàre.
Kí ni nǹkan náà?
Mi ò mọ̀ bí a mo lè rí apartment mi báyìí.
Apartment? Àbí ṣé òun wá èmi ni? Àbó ò gbà mí.
Kò yé mi o. Wọ́n sọ fún mi pé ó ti dúdú tó báyìí.
Ọ̀sà pátí tá à ń sọ ń pa ẹ̀ yìí, ó ti máa ń rí mbẹ̀ tẹ́lẹ̀. Àbí ìwọ kọ́ ló fẹ́ gbà ni àbí fẹ́ gbà fihàn kan?
Ẹ kò ń ṣe èmi náà ní fẹ́ gbà. Èmi náà dẹ̀ mo ti fẹ́ gbà. Mo fẹ́ gbà fún Àṣàbí ni.
Mo sọ bẹ́ẹ̀ náà, àlóhùn àtọmọ aláṣàbí yẹn lẹ́nujọ́ mẹ́ta yìí, wàmọ́ wàmọ́ yẹn ń pọ̀.
Hey, shut up, Fẹ́mi ọmọdé tó. Àdúgbò yìí nìwọ náà wà. So kí ló ṣẹlẹ̀ gangan ní láti ṣàlàyé fún wa kí ló happen gangan?
Ẹ tòótọ́ mo ti ń rí bẹ̀ yẹn tẹ́lẹ̀, mo ti ń rí apartment yẹn ti pẹ́, but mo ò nídìí ẹ̀ ń gbà yẹn. Ibi tẹ́mi wà tẹ́ mi lọ́rùn, mo wà ókè bẹ̀. But mo wá rò pé obìnrin làṣàbí, òun ò lè máa wà níbi àwọn ibi tẹ́mi wà yẹn. Ṣùgbọ́n tí bá lè ra apartment lọ́dọ̀ wọn, àwọn aláyé jẹ́ kí n gbà.
Ọ̀gá o, ó lágbára o. Kí ló rí sí báyìí?
Àlàyé ó yẹ kó yí ẹ̀ náà. Ọ̀rọ̀ apátí tó ń sọ yẹn gangan gan, àwọn tó nílé ò sí nílé. Tó bá dé, àwọn bá wọn sọ̀rọ̀, a máa fún ẹ feedback.
Nǹkan tí mo kàn fẹ́ mọ̀ ni pé ó ṣà wà.
Ó wà, àyè wà, àyè pọ̀.
Àyè wà, àyè pọ̀ gan.
Àyè pọ̀.
Sórí àyè wà lórí pan, àyè wà nílé ẹran, àyè wà nílé ọ̀bọ, àyè wà nílé ajá. Kò síbi tó dé sí táyé ò gbà ẹ̀ tó gbogbo bẹ̀rẹ̀, àyè wà ń bẹ̀ má fọ̀.
O lè yí síbi, o lè yí sọ́hùn, yí síbi tó bá wù ẹ́ sí. Ṣó yẹ?
Kí ni ilé ọ̀bọ, ilé ajá nìkan tó ń wà?
Ó ń fọ́nbù gan gidi. Ẹ̀bọ̀ ó sì ń dúró wípé kò sí ọkàn. Ẹ wò, ẹ jẹ́ ká wọ̀ ṣù, bàbá yìí lè ní plan. Ah. Me tea, me coffee, me energy drink. Kí ló wà?
Ẹ mò ń kiri lọ ni owó yẹn ti wá pé sí mi lọ́wọ́, wọ́n wá ní sábà kó fún mi.
Oṣù mẹ́rin lélẹ̀ báyìí.
5 months ni.
5 months. 5,000 ló máa jẹ́.
Ó ní ẹ̀ kìíní.
Aláìsọ pé.
Ó pè. Ok, àwọn ọmọ ń sọ pé o lè sún bí kíkan, o lè sún bí kan ńlá gidi.
Yóò nígbà tó jẹ́ pé.
Ọlọ́jọ́ kọjá.
Ọba wèrè ni ẹ.
Bóyá o sọ̀rọ̀. Ọ̀rọ̀ nǹkan tó máa ṣe lélẹ́yìí pé ibi tó máa ń kó nǹkan sí yẹn, tó máa ń kó pàǹtí sí yẹn.
Ibi pàǹtí yẹn.
Ó wà àbí?
Àlàyé ó ṣì wà.
Ẹ lọ kílẹ̀ ẹ̀bẹ̀ fún, wọn máa mú ẹ lọ síbi tó fẹ́ gbà.
Ẹ má bínú, èmi kọ́kọ́ kọ́ ni fẹ́ sùn bẹ̀, obìnrin ló fẹ́ sùn bẹ̀. Ẹ ṣe má jẹ́ kó jẹ́ bí ìdọ̀tí. Máa ń rí space kan, kò sí nǹkan kan bẹ́ẹ̀, ó wà empty. Ẹ ṣe fún mi bẹ́ẹ̀ yẹn.
Bàbá ẹ̀ ló kọ́ bẹ́ẹ̀ ibì kan tó máa ń rí.
Wọ́n pè ní wọ́n fẹ́ bí ìdọ̀tí olóòfẹ́.
Irọ́, ọgọ́ ara ẹ̀ ò balẹ̀, òun kọ́ ló fẹ́ sùn. Ọmọ gẹ́ẹ̀lì àṣàbí tó ń ta nǹkan tó ń ta, ọmọ yẹn ló fẹ́ gbà bẹ́ẹ̀.
Ẹ má lọ bẹ̀, má lọ bẹ̀, fílẹ̀ kó kọ́ ẹ, kó kọ́ ẹ.
Bàbá, àyè ṣì wà lẹ́gbẹ̀ẹ́ sọ́kàwé yẹn o.
Ṣé space wà bẹ́ẹ̀ ni?
Ó fẹ́, ó tún ní ventilation.
Wọ́n máa gba atẹ́gùn òde ọ̀run.
Ó yẹ lọ fún bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù. Ọmọ tẹ́ ẹ̀ ń sọ kò ṣe pé mi àti ẹ wà nǹkan.
Má lọ bẹ̀, má ó yé wa, ó yé wa sẹ́.
Ẹ obìnrin wa lè sùn bí sọ́kàwé, ẹ má wọrí, ẹ kó wà níbi ìdọ̀tí yẹn, màá bá clean ẹ̀.
Pé fẹ́ máa wà mí táwọn wà ẹ̀.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ká fi lè tà wálẹ̀.
Àwọn ibi tá à ń sùn.
No, ìgbà tẹ́tí níbi tó empty yẹn lè filẹ̀, ẹ máa clean ibi ìdọ̀tí yẹn.
Àlàyé ó ti lọ.
Ẹ clear ibẹ̀ yẹn fún kó wà.
Mom, tell my dad that my sister did the same thing again last night.
Don't let us tell him, because the ones we've been telling him, he didn't do anything about them. So he won't change. The girls too won't change.
Hey, Michelle, what are you telling your mom?
Well,
come on, talk to me, my dear.
I said she should tell you that my sister did the same thing again last night.
The same thing? What's that?
Ṣàṣẹ ń sọ fún yín ní pọ́nmọ́ yín ti ń fo kéńké tipẹ́. Ṣẹfẹ́ lẹ́mọ̀ pọ́bọ̀ lọmọ yín bó bá ṣe ń fò mọ́ gbígbẹ́ ló máa fò mọ́ fẹ́ǹsì ló máa bẹ́ bọ́lẹ̀. Ó fo fẹ́ǹsì lánàá wọlé ni. Ẹ bó ṣe kanlẹ̀kùn tó èmi ò lọ ṣe o. Àbúrò ẹ̀ ló ṣílẹ̀kùn fún èmi ò dìde o. Mi ń parọ́, mi ò dìde.
So ọ̀rọ̀ tó ń sọ yẹn òótọ́ ni.
Láì ṣọ̀bọ̀ kíyàn máa fò mọ́ fẹ́ǹsì, fò mọ́ gi, fò mọ́ gbogbo nǹkan láì ṣàfòmọ́. Ah, mi ì rí irú ẹ̀rí láyé mi.
Well, kò sí problem. Àwọn àgbà bọ̀, wọ́n ní alátiṣe ló máa ń mú àtiṣe ààrẹ.
Ẹ ti ń sọ náà ti pẹ́ bẹ́ẹ̀.
Mo ṣe wá ṣe àtúnṣe sí i. My dear, Bí ṣe ń padà lọ sílùú òyìnbó ń sìn, mò ń kọ́ àwọn méjì dání lọ fún yàrá wọn.
Ẹ dúró. Báwo ṣe?
Yeah.
Ẹ̀ ń kó adult méjì lọ báyà wọn.
Yeah, now, so that n bá kó wọn débẹ̀, máa lè observe ìwà wọn pẹ̀lú ìyá wọn.
Ṣé wọn ò lè dáwọ́ plane ní Murtala Muhammed ní, àbí wọn ò mọ airport lọ́hùn tán bá débẹ̀? Àbí ìyá wọn ò ní wá pàdé wọn l'airport láti gbé wọn lọlé? Kí ni tiyín?
Yeah, but èmi fẹ́ observe ìwà wọn, ṣùgbọ́n pé mò ń gbélé. At least I'll be there for like a month.
Okay.
Who is that?
Oh, ṣó normal ṣá?
Ah, ò dẹ̀ ń béèrè pé ṣó normal. Kí ni ò normal? Ah ah, ìwọ ọkùnrin lórí nìyẹn. Imagine, ṣó yẹ kí daddy wọn kó fẹ́ yà ò lé wọn?
My question is, ṣé mummy sọ pé àwọn ò ṣe mọ́ ni? Tí daddy ẹ̀ fi wá rò pé ó yẹ káwọn fẹ́ yàwó lé wọn at this time?
Guys, gbogbo ọ̀rọ̀ bí ẹ̀ sọ yìí kò sí ìtókùn mi. Nǹkan tó pa wọ́n pọ̀ ló tún wọn ká. After all, my dad is fucking rich. He's too rich, ó lè fẹ́ yàwó 10.
Ní point.
But issue tí mo ní sí ni pé obìnrin kan tó gbé wá, tí òun bí láì mi ṣe tó gbé wá, wá fẹ́ máa gùn mí gàràgàrà ní àtàbúrò mi. Nínú ọgbà wa ilé daddy wa.
But guy, ṣé ohun tí mò ń wò? Ẹ kó gbà fún arábìnrin yẹn o, ẹ kó gbà kó máa reason, ẹ kó ṣìkà fún kó bójú ẹ̀ jẹ́ kó yẹ kó mọ̀.
So Ó kọ̀ rò pé bó ṣe wá ṣe ogun kí ni ẹ̀, mo kàn jókòó.
The guy now.
Mo ṣe wèrè fún mẹ́. Mo jẹ́ kó mọ̀, mo tẹ̀ sójú ẹ̀ mẹ́. I disturb, I worry ẹ̀ gan. But woman ti brainwash daddy. Okay, bye, daddy máa dé padà á sìn. Ó lọ reason matter wá fún daddy. Daddy máa wá bá wa. Ẹ Táyọ̀ o, Moyọ̀ o, I think it's time to go back to your mom. Ká padà sí Yankee. Do I want to go back to America? Kí ni mo fẹ́ lọ ṣe? Ìlú tí wọ́n mi ò lè wà comfortable. I cannot go out. I cannot enjoy. Mummy máa ṣe mí bí ọmọ kékeré ni. See, at this stage, mo wish pé mo ní supernatural power kíkọ̀ fi enter woman yẹn. Ajé.
Táyọ̀.
Yeah?
O ṣe má fún mi wàhálà ṣe. Yes. Sórí ìwé ń pariwo yìí, ó ní stress ara ẹ̀ jù. Ó simple gan, ó kéré gan. Ok, jẹ́ ká ṣe báyìí. Woman yẹn gangan tó ń sọ̀rọ̀ yìí, ọmọ mélòó ti bí sílé yín?
Ọmọ tí woman yẹn bí ojú 6 years lọ, tí ó bá yẹ pé mi ò serious, èmi ló yẹ kí n bí ọmọ yẹn náà. Torí pé mi ò wà responsible ni, ọmọ kékeré, ọmọ ah Ajé.
6 years. Ó kéré gan sẹ́ẹ̀.
Kí la máa ṣe, brother?
Ok, ó yá, jẹ́ ká ṣe báyìí. Ṣé ọmọ yẹn gangan ó jẹ́ ọmọ 6 years ni? Ọ̀dọ̀ ọmọ yẹn la máa gbà wọlé. Ọmọ yẹn la tún máa pa lẹ́kún. Ó ti yẹ. Sórí ọmọ yẹn, tí a bá ti bẹ̀rẹ̀ sí ní fi ọmọ yẹn dà á láàmú, popsi ò ní choice ju kọ́ lé àtòun àtọmọ ẹ̀, wọ́n á lé wọn dànù.
Let me get you. Let me get you.
Okay.
Baba, ṣé o ṣe pé fẹ́ lọ?
Calm down, ah, ọ̀tọ̀ ọmọ ọkàn. Ṣé bí àwa irú àwa yìí, ìgbà tí sáwì, a máa wọlé síbẹ̀ yẹn tán, a máa sọ bẹ̀yẹn di ilé ijó. Wọ́n á sọ di ilé ijó yẹn, a máa kó àwọn tó padà sọ wọlé, a máa kó wọn dé, a máa ṣí wọn wọlé.
Bọ̀bọ̀ ìpè.
Wọ́n máa lé dànù dànù.
No, jẹ́ kí get no, jẹ́ kí get so máa lè sọ fún wọn yìí o. Nǹkan tó sọ sí ni pé tá bá ti tí everything bá ti set tán, a máa ṣí ọmọ wọlé. A máa kóná síbẹ̀.
A máa sọ di club house.
Wọ́n àti mo yọ̀ lọ́jọ́ nílé yẹn.
Everything bọ́ọ̀mù lọ.
Ó máa sá lọ.
Wọ́n àti mo yọ̀ lọ́ máa
Ó ti lọ.
Tá a bá lè get ẹ̀ bá a ṣe ṣàlàyé yẹn, a kàn máa gbé bẹ́ẹ̀ yẹn sílẹ̀ bí executive space.
Ó máa make sense now. Mo fẹ́ bá chairman local government sọ̀rọ̀. Ó máa work fún wa.
Yeah.
Ó bá wọn sọ̀rọ̀. Wọ́n máa gbé ọdọ́dọ̀ governor. Ó máa lọ gan.
Kọfí lè kọfí lè tì.
Ah, àwọn association of coffee and alpha. Wọ́n ti ń bẹ ìṣọ̀dọ̀ ẹ̀. Wá.
Ẹ máa ní láti wá pa.
Lẹ́kọ̀ọ́. Gbọ́dọ̀ náà sí.
Bíbá ni.
No, ibi kọ́. Fẹ́ lo bí ni. Ibẹ̀ lọ́dọ̀ ẹ̀. Ṣé ti clean bẹ́ẹ̀ ni?
O ṣáà ti rí ibi táláyé náwó sí yẹn.
Ibẹ̀ bọ̀ mo sọ fún yín náà. Mo ní kẹ́ fún mi bí bíbá ibi kí ni sọ́kàwé yẹn níbẹ̀ yìí.
Ee, bọ̀bọ̀ fara ẹ balẹ̀ o, a ti ná owó ẹ̀ tó bá mọ̀ wípé ò fẹ́ space tán fún ẹ bóyá kó máa lọ.
Problem máa ń ní pẹ̀lú tí yẹn bá ti fojúlẹ̀ fún yẹn máa ń ṣe é máa yàrá. Lẹ́kọ̀ọ́ ibi tẹ́mi sọ̀rọ̀ pé mo ní káwọn boys clean níbí báyìí fún nǹkan mi inú ibẹ̀ yẹn ibi kékeré yẹn ṣé kò tó ẹni èmi mo ráyè tí mo bẹ̀rẹ̀ rojọ́ jọ mo padà sí tarmac.
Ọ̀dẹ̀ ni ẹ.
Atẹ́gùn dẹ̀ máa fẹ́
mi lọ fún ẹ. Ṣé káwọn ilé iṣẹ́ dín nǹkan mi?
Ebo mo sọ fún wọn kóbìnrin ló fẹ́ sùn bẹ̀ náà wọ́n obìnrin ló fẹ́ sùn bẹ̀.
Ló kò máa tà fún ọ̀gá tó ń sọ fún ọ tó yẹ. Ayé ọmọ kan tí a wá clean ibẹ̀ yẹn.
Ẹ ṣáà Lórí ẹ̀ fún bẹ́ẹ̀.
Ó yẹ.
Àbọ̀ ẹ Martini máa ní sùúrù náà, kí ló fẹ́ fi kíkún mi lẹ́sẹ̀ ni.
Àfẹjọ́ ẹ̀sùn mi ò fi sun Ọlọ́run tó yẹ, àwọn abẹ́ ṣé máa wọ̀ ọ́.
Bọ̀ Martini ó wà mẹ́rin pàtó gbowó lọ́wọ́ mi.
Ayé ẹ̀fẹ́ bàjẹ́ ni. Kí ló dé? Ìfẹ́ fún sọ̀kàwé orí kò fẹ́.
Àbí ṣé o máa lọ fún ẹ̀fún alárin?
Gbà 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 gbà. Wà lọ clean.
Àbí ká fún.
Ó gbági bóyá kò lọ clean.
Àwọn ṣe bẹ́ẹ̀ owó ló ṣe.
Rárá o, ìgò wà ń bẹ̀ yẹn o.
Ah, má.
Ọkọ̀ ṣe bí Romeo and Juliet.
Lẹ máa sáṣọ sí pàtì lélẹ̀, wọ́n fẹ́ sáṣọ àti ìbàdí bẹ́ẹ̀ ni. Tó yẹ yín.
Wọ́n fẹ́ brush ẹgbẹ́ ẹ̀ ni.
Àbí nà.
Dá ìpolówó ìbúrúkú ni ó dá ìpá ayé ẹ̀ ti bàjẹ́. Báyìí máa sọ̀rọ̀ sí mi, ayé ẹ̀ fẹ́ bàjẹ́.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló bá mi fà?
Tẹ́tẹ́ tó bá wọ́n jọjú ẹ̀sùn mi dé báyìí. Wọ́n ti gbọ́ àwọn èèyàn mímọ́ àwọn tí mo ti ju o.
Ààrẹ ará ayálégbé ni ẹ ṣo mọ̀. Màá sọ̀rọ̀ sọ, màá sọ̀rọ̀ jẹnu ẹ lọ. A lè lu àti wà ká ṣàbí a lè lé ní dànù. Kí ló ṣe ẹ kó fa ẹ báyìí?
Àlàyé kí ló tó rọjú mọ́ mi.
Àwa la nílé o. Bóyá tó bá wọ̀.
Ìgbà ó yẹ máa kẹ́rù wá. Ẹ ń ṣe ara. Ẹ ní ṣọ́ọ̀ṣì ibi tẹ́ máa gbé.
Àlàyé èlò kan tó
Ọjà wèrè wèrè wà ní.
Messi.
Kọ́sọ́mà mi ò sí. Ẹ káàsán o.
Àṣàbí bò ní jàre.
Ẹ káàsán.
Bò ní nǹkan.
Mo mí ní ilé.
Ṣàjẹwò àwo mọ́ mi ní mi mú kọfí lónìí.
Kí ló dé? Mo dẹ̀ ní special one fún yín o.
Ló dé kí ni ọgbọ́n tí ń lọ ní àná jọmọ ọ̀gá gbé.
Ọmọ ọ̀gá.
Inú àwẹ̀ ni gbogbo àwọn àánú ilé yìí. Jọmọ ọ̀gá gbé o. Ó dá inú mi ò dùn rárá. Mo yìí ti mọ̀. Nígbà táwọn ọmọ tó yẹ pé wọ́n mọ̀ wọlé lóru. Tí wọ́n máa wọlé gan, wọ́n ti gbọjà yó, wọ́n ti yó. Mo ti mọ̀ kò ní sẹ́yìn wọn. Mo ti mọ̀.
Ṣùgá o. Báwo wà lè ṣe ṣe gangan gangan?
Bó la ṣe bó ṣe mo bá ṣe bó ṣe ṣe ni. Ta ni ó ṣe lẹ́yìn àwọn ọmọ ọ̀gá? Ta ni ó ṣe lẹ́yìn àwọn ọmọ ọ̀gá? Wọ́n mọ̀ kàn ní sọ fún ọ ní sáà máa lọ ní tiẹ̀.
Kí lè fẹ́ ṣe?
Àní wọ́n sáà máa lọ. Lọ mo kàn ní sọ fún ọ pé mo kọfí lónìí.
Ibikíbi tẹ́ bá gbé pamọ́ sí, ẹ bá mi wá jáde. Àìjẹ́ bẹ́ẹ̀, inú ilé yóò ní tòrò.
Hey, why are you sounding like that now?
Èmi ò mọ̀ o. I can sound anyhow I feel like. 'Cause èmi ni nǹkan, èmi ni mo mọ bó ṣe rí lára mi. Ẹni tí nǹkan bá ṣe ló mọ bó ṣe rí lára òun.
Hey, ẹ̀gbọ́n ẹ̀dá, níbo ni Táyọ̀ wà?
Daddy, mi ò tó wà o. Jẹ́ kẹ́ pé nọ́mbà ẹ̀.
Ẹ wo, kò sí tó kan ẹ̀mí. Tèmi ni pé mo díjú mi báyìí, mo là báyìí, mi ṣe ò gbọ́dọ̀ dẹ́gbẹ̀ mi, tèmi nìyẹn. Àìjẹ́ bẹ́ẹ̀ inú ilé yìí, kò sẹ́ni tó máa ní ìsinmi ni wa o. Eré mo tiẹ̀ kọ́kọ́ ń pè tẹ́lẹ̀. Alábàárún dẹ̀ǹdẹ̀ wù. Lórí kíni mo ṣe? Ẹyọ kan ṣoṣo tí mo jàjàbí.
Mọ́yọ̀, níbo ni Táyọ̀ lòun lọ? Níbo lẹ̀gbọ́n ẹ̀ wà?
Daddy, ẹni nọ́mbà ẹ̀ náà, ẹ pè é.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ madam. Ọlọ́run máa kúkú fún wa rí. Nǹkan tó jẹ́ kí a wá síbí báyìí is still part of the investigation. A wá láti wá invite Tayo àti Moyo sí custody wa for questioning.
Ah. Tayo, Moyo, why? How come? What for?
A kàn fẹ́ kán wá sí àgọ́ wa ká fi ọ̀rọ̀ wádìí ọ̀rọ̀ lẹ́nu wọn náà.
Which is very normal. I mean, in every investigation, èèyàn ṣáà máa ní nǹkan tó suspect. Wọ́n dẹ̀ question ẹ̀, tí ò bá dẹ̀ jẹ́ pé kí ni wọ́n dẹ̀ ní kó máa lọ.
Ṣèbí èèyàn ló wà ń bẹ̀? Èèyàn lẹ́nu lọ́dẹ̀ fẹ́ lọ bá.
Babe. Eh?
Dad, what's the meaning of this?
What are
Ọlọ́pàá fẹ́ wá arrest wa for what for?
Kíni kíni? Wọ́n ní kẹ́ wá fún questioning oníkílélẹ̀.
Mr. Tayo, Mr. and Miss Moyo, please, can we?
Ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ ni, ẹ má fún òyìnbó kankan. Ẹ ṣe bí iṣẹ́ ẹ lọ́bọ̀. Wọ́n á bọ́ǹdù yín jáde níbí báyìí, ẹ lọ́bọ̀.
Àbúrò wọn là ń wá náà.
Gbà tó jẹ́ àbúrò wọn là ń wá, kí n ṣe ọmọ tèmi. Ìsìn wọn wá sọ pé ọmọ tiẹ̀ ni wọ́n. Ṣé ọmọ tiẹ̀ kọ́ nìtàn wa? Ṣé ọmọ ẹ̀kọ́ nìtàn wa?
Ó dàbẹ̀ tí ń ṣe ẹ ti ń ṣe comedy báyìí, ẹ fẹ́ gbé mi kúrò nílé bàbá mi. Are you kidding?
Ẹ wo ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́, kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́. Ẹ kó àwọn tẹni kó, ẹ jẹ́ ká kó nǹkan tó ń rùn kó lẹ̀.
See, please, I will want you to respect yourself. Ibẹ̀ kò máa rọ fáńdù yín.
That's okay.
Tọ́wọ́n bá ti dìde, rọ̀fándù wọn.
Officer, officer.
Are you going to watch this happen?
Ọmọ́táyọ̀, Mọ́yọ̀sọ́rẹ́, ẹ tẹ̀lé wọn. I will join you too, okay?
I'm not going anywhere, Dad.
Hey, máa wá bá yín bẹ̀.
Tẹ́ ẹ bá jẹ gbé ẹ lè kú gbì, ẹni bá jẹ gbì ló máa lù pọ̀.
Babe.
Mi ì sọ̀rọ̀ o, ọmọ tèmi ni mò ń wá, kò jù bẹ́ẹ̀ lọ.
Please.
Ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ jàre.
Come on now. This is our house.
Àṣàbí, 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 Àṣàbí o. Aṣọ tó kù ní kù ló ń jẹ́ gọ́gọ́ o. Àpálára Àṣàbí ìgúnpá ní oníkọ̀fí. Àṣàbí oníkọ̀fí. Aṣọ tó kù ní kù ló ń jẹ́ gọ́gọ́ o. Àtẹ́lẹwọ́ ẹni kì máa yí tán ní jẹ́. Àṣàbí o. Oníkọ̀fí. Àṣàbí o, Èkó náà ń pè bí. Aṣọ tó kù ní kù ló ń jẹ́ gọ́gọ́ o. I have no father in this land. I have no mother in this land. Mi ò ní bàbá, mi ò ní yẹyẹ. Aṣọ tó kù ní kù ló ń jẹ́ gọ́gọ́ o. Èmi ò wá sẹ́kọ̀ọ́. Àṣàbí. Àṣàbí ṣàdọ́là. Oníkọ̀fí. Aṣọ tó kù ní kù ló ń jẹ́.
Gbóná, ọ̀rọ̀ tó ń sọ yìí ó dán ọ lójú.
Mo ló dá mi lójú pé mo mọ̀ ń pa ẹ̀.
Ọlọ́jọ́ ọmọ ọ̀gá gbé ọlọ́mọ ń pa rẹ̀ tó dán ọ lójú. Àti pé ọ̀rọ̀ tó ń sọ yìí, tó bá déwájú àwọn ọlọ́pàá sọ tún lè sọ bọ́ ṣe sọ fún mi.
Ìyẹn nìkan ni mo need assurance pé mo máa wà protected tí n bá sọ.
Ó ní jẹ́ protected? Mi ò mọ̀ pa protection o, ṣùgbọ́n sọ lè sọ.
Nǹkan tí mo mọ̀ rèé.
Ọ̀gá ẹ̀ ló jẹ́, o máa need láti bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi, much respect, ẹ má bínú.
Àti mi ò fọ́n bò gan. Ojú ọmọ tí mo láìkì ni.
Filẹ̀ filẹ̀.
Aláyé jẹ́ sáré rí ọ̀rọ̀ kan wà jẹ́.
Ní sùúrù.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Afa.
Àlùbáríkà. Iṣẹ́ kan wà lẹ̀. Iṣẹ́ babaláyé kan àti aláyé kan. Àti yẹsì. Ó lọ́mọ kan tó fẹ́ ká lọ, ọmọ wọn náà ni. Fẹ́ ká kidnap ẹ̀. So a lè gbowó lọ́wọ́ àwọn family yẹn. Wọ́n ṣe é ṣú ọ̀ confam clean job ni.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Kan tí kò yé mi ni pé wọ́n mú iṣẹ́ àwọn babaláyé yẹn wá Wọ́n fẹ́ ká gbé ọmọ wọn.
ọmọ wa. Ká gbé ọmọ wọn.
Ó dẹ̀ máa yọ owó.
Gidi. Ah! Ebè ńlá tó sọ dídí ti wà lẹ̀.
Káwọn family ẹ̀ máa sunkún kọ́ lọ́wọ́ fáwọn.
Kọ́ lọ́wọ́ jáde.
Ṣé kò ju ẹ lọ?
Ọmọ àní kò jù bẹ́ẹ̀ lọ nà clean job, kò sí wàhálà bí ara.
Yóò yí ẹ náà.
Ó ti àní kò sí wàhálà, èmi kan ti tọ́ pé mo ti mú ẹni tí mo ti wọ́dún mo ti wọ́ta ibẹ̀ clean bàjẹ́, owó sàárà ni a máa jẹ.
A máa jẹ́ àmì.
Ọlọ́run.
Ká lọ múṣẹ́ yẹn.
Àlùbáríkà báyọ̀ ká padà sẹ́yìn.
Details ló kó
Ọmọ Jésù ti dé sẹ́, ọlá ti dé, o ṣáà mọ̀.
Ó ti lọ, ó ti lọ.
Àlùbáríkà má sùn.
Wàá ṣeré, wàá ṣeré. Ẹ̀hẹ́.
Kò sí wàhálà, ṣùgbọ́n tó ti lọ mọ̀ ń parí sórí ọ̀gá ẹ̀ máa ń fọ̀rọ̀ ẹ̀wọ̀n ṣe é. Sọ́ọ́rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀gá ara àwọn ọmọ ẹlẹ́wọ̀n nítorí rẹ̀. Ẹ̀sùn wíwà lọ́lọ́ mọ̀ ń parí sáà dúró kí n lọ pọ̀ gá wa sọ ti gbọ́ ń bọ̀.
Ṣé o fọkùn sí mi lẹ́nu kí n tó sọ fún ẹ?
Má jáde o, má jáde o.
Làgà tíntín, ṣó mọ̀ pé olórúkọ ń ta? Gbogbo ayé ló dẹ̀ mọ iṣẹ́ tó ń ṣe, pé iṣẹ́ jàgídíjàgan ni tí wọ́n fúnra ẹ̀ gangan mọ̀. Fine. Sórí ẹ̀sùn tí wọ́n kà sí ẹ lẹ́sẹ̀ yìí, ó ti kúrò ní jàgídíjàgan o. Kidnapping ni, ají ọmọ gbé. Sí, tó bá fẹ́ bọ́m̀bẹ̀, tètè yá jẹ́wọ́ fún mi kí n bù ẹ́ láṣìírí ibo lẹ gbọ́mọ náà sí àti wípé àwọn wo lẹ jọ ṣe.
Ọlọ́pàá, ẹ má tàn mí torí èmi náà ní tàn ara mi. Gbogbo ẹ̀sùn tẹ́ kà sí mi lórí, èmi mọ̀ pé bí n fẹ́ bí nǹkan, mo máa ṣẹ̀wọ̀n. Good. And mo máa jẹ́wọ́ fún yín gbogbo bí ọ̀rọ̀ ṣe lọ pátápátá. Ọ̀rọ̀ ọmọ yẹn kì í ṣe èmi nìkan ni mo wà nídìí.
Ilé tí mo fẹ́ ṣe awọ ọ̀dájú ni o. Tọkọ èèyàn bá ti wò pé òun fẹ́ dájú ẹ̀, kéèyàn náà dájú ẹ̀ kò léwu. Torí kí ló dé tó máa fọ ọmọ tèmi kí àwọn ọmọ títì ẹ̀? Ó fi ọmọ tèmi tó kéré sílẹ̀, ó ló fẹ́ mú àwọn ọmọ tiẹ̀ tó ti dàgbà, tó ti di adult, lọ sílùú òyìnbó lọ tọ́jú wọn fún bí oṣù kan. Kí ni fún kí ni bá lè ṣẹlẹ̀? Wàá fi kékeré lẹ̀ sí Nàìjíríà. Ta ló ń ṣerú ẹ̀?
Ìyẹn bad, ó bad, ó bad.
Ó bad. Wo ní tí mo rò rí, ẹ máa gbé Michelle ọmọ mi.
Michelle.
Ẹ máa gbé pamọ́ fúngbà díẹ̀ bẹ́ẹ̀ ni. Kò sí ní tó máa ṣe, èmi náà máa wo nǹkan mímẹ́. Bóyá fún bí ọ̀sẹ̀ kan, mo kàn fẹ́ dá wèrè lẹ́lẹ̀ ni. Mo fẹ́ pò wọ́n ní fún pọ̀, mo fẹ́ da orí wọn, mo fẹ́ fìtìná tì.
Like mi ò tí ì understand that. Ọmọ tí yín tẹ̀yìn bí Michelle gangan ká wá kidnap ká tọ́jú ẹ̀.
Èmi mo bí Michelle mi ẹ̀. Ò ẹ̀yìn ṣèbí èmi náà máa rí, ṣèbí èmi ni máa fún yín níbi tẹ́ máa gbé lọ.
Madam, ẹ ṣẹlẹ̀ bí pé kò ní lẹ́yìn, ṣé kò ní léwu?
Lẹ́yìn ọmọ tí mo bí, ṣé mo fẹ́ kí nǹkan ṣọmọ mi ni? Mo kàn fẹ́ fi fòró ẹ̀mí ọkọ mi ni, mo fẹ́ kó rí ẹ̀ tí ò pé yẹn kó pé dáadáa. Chíìpù tó ń lọ èmi ìfẹ́ kó ṣe ṣe ni. Tágẹ́ẹ̀tì mi gangan nìyẹn.
Okay, no problem. Ó kàn máa ná yín lówó díẹ̀ ni.
Kò sí problem tó bá ti dé.
Ah! Àdùnní, why tó fi ṣe nǹkan tó tó báyìí? Kí ló fi achieve nínú nǹkan tó ṣe yẹn? Nítorí owó, ó wá fẹ́ pa mí lọ́mọ. Sọ fún mi, níbi tó ní kàn gbé lọ yẹn, táburú bá ṣẹlẹ̀ sí ńkọ́? Ṣàbíàmọ́ ni ẹ. You want to kill my daughter? Adunni, I will never forgive you for that. Officer, take her away.
Mrs. Adunni Olaniyan, you are under arrest for the kidnap and abduction of Michelle Olaniyan. Officer.
Officer, she's a wicked mother. Hmm? Àṣàbí,
Yes, sir.
ó ṣe gan-an.
Kò tọ́pẹ́, sir.
If not for you, mo bá má rí ọmọ mi. Ẹ́ bí mi ṣe ò bá ṣe lọ nìyẹn.
Èmi kò ṣe tèmi fọ́lọ́run ní, Daddy.
Ah, wo sórí nǹkan tó ṣe yẹn, ọ̀pọ̀ èèyàn lẹ́rù máa bà pé tóun bá ṣe, àwọn ọlọ́pàá lè detain òun. Hmm? But o take gbogbo ẹ̀, the responsibility o take it upon yourself. O wá ṣe mí láàánú, mo wá padà rí ọmọ mi. Àṣàbí, I shall compensate you handsomely.
Daddy.
Máa sọ ẹ́ di èèyàn. Now tell me whatever you want, and I shall do it.
Ẹ ṣé, sir. Ẹ ṣé.
You're welcome.
Ẹ ṣé gan, sir.
Hmm?
Sọ nǹkan tó fẹ́, tó bá jẹ́ cappuccino náà ló fẹ́ máa ta àbí cappuccino, sọ fún daddy ẹ kàn upgrade ẹ̀.
Mo máa fún yín wig tó pọ̀.
Ah, ẹ ṣé àǹtí.
That's cool. That's my daughter.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Wọ́n jọ yín.
Ah ah. Ìyá ẹ̀ ló tún wá jọ.
Àṣàbí mi, ọkọ mi. Ah ah, ọmọ mi tó dùn, ọmọ mi tó rẹwà, ọmọ mi tó dùn rí. Pẹ̀lẹ́ kúrìn.
Mo miss yín.
Èmi gan miss ẹ gan gan gan, kì í ṣe kékeré. A dúpẹ́ pé mo rí ẹ láyọ̀ àtàlàáfíà.
Ó mi sì mi.
Èmi náà miss yín.
Àṣàbí mi.
Ọmọ mi, mo miss jù.
Ẹ ẹ ń gbọ́dọ̀ jẹ́ kó fi kan náà jẹ nìyí.
Ẹ ṣe.
Èwo ni àṣàbí mi? Àṣàbí wa lọ́mọ wí.
Ajá.
Aládàáni kẹ̀kẹ́. Àbọ̀ yìí.
Bàbá Àṣàbí mi.
Bọ́mẹ̀ tí wàá ń dàgbà sí ní jọ mí.
Ẹ mọ ló gbàjọ ẹ.
Àbọ̀ yìí. Ó kù díẹ̀ ẹnu rẹ̀ gan tí náà bẹ̀ ń pọ̀ kọlà.
Ismaila kò jọ ẹ.
Àjọ mi, ẹjọ mi. Ẹ lọ́sọ̀ díẹ̀ díẹ̀.
Ó parí.
Ẹni rẹ̀ ti fẹ́ jẹ́ ní ibi tán. Ó náà ti ní tọ́rọ́ lẹ́ẹ̀kẹ́ bíi tèmi. Ẹ̀yà Ọlọ́run mo dúpẹ́ o. Tọ́rọ̀ ta sí ẹ̀mí lù láyà o. Ọlọ́run ló ní ntọ́mọ mi o. Akẹ́wọ̀n ọ̀tọ̀ ní ìsinmi ọ̀tọ̀ ní dábàá máa wí. Àbọ̀ yìí. Irun ìgan ti fẹ́ jọrun rẹ̀. Sọ pé irun ìgan Ìyá Àṣàbí, mo fẹ́ ní irú irun kékeré o. Ah, èyí tí ìfẹ́ ń gbà náà tẹ́pẹ́ irun mi máa yọ kọ́lọ̀ méjì.
Daddy, ṣé mo pé mo ti lọ́kọ?
Lọ́jọ́ kọta ni.
Àkànjí.
Àkànjí wo? Orí mi pọ̀, Ọlọ́run ní jẹ́, ẹlẹ́dàá mi ní jẹ́. Àkànjí olóbùkún ni àbáyé Àkànjí ọ̀fẹ́ dá mi ọ wà ní. Àkànjí sọmọ tèmi. Bó ló ti ń sọ̀rọ̀ ó wọ́n ta kó o sì dànù. Ó lọ sí Àkànjí wèrè wọlé wàhálà ajá lè mi ní fákàjì bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ṣé ìjà ti dé náà ni?
O sọ̀rọ̀ ọmọ mi ní ìsinmi àbúrò rí gbogbo nǹkan rẹ̀ báyìí fọ́lùkọ̀ ọ̀gbìn ni.
Ó parí, ó ti tán.
Àṣàbí, iṣẹ́ àti ṣe tó fẹ́ ṣe tán mi báyìí, jẹ́ ká lọ sí ibi tá a fẹ́ lọ.
Jọ́mọ̀ mi fara mọ́ mi o, má mú káàkiri.
Àjọ fẹ́ débì kan ni.
Ọmọ ìlú kan àjọ lọ ni.
Àkìtì.
Ẹ̀rọ èmi náà bọ̀ mi lọ káàkiri.
Ó jà.
Alẹ́ ṣù sílẹ̀, ọmọ pàǹdọ̀rọ̀ ó jálù. Eléni àbẹ́ni, ẹ wí fún mi kí n gbọ́. Àṣàbí, ẹ bá mi kí Àṣàbí.